Bẹ́ẹ̀ mọ̀ pé Malaysia jìnnà, pilot tí ó wà ó mọ̀ náà, Emirates la gbọ́dọ̀ tẹ̀lé.
Ẹ wá yẹ kẹ́ lo Google Map lójú ọ̀run.
Ah, kò sí network lókè.
Kò sí.
Network ò sí lókè. Ànígbà pilot gbé bàálù padà dé, ẹ̀ẹ́dì kí ló ló wọ́n gbà?
Kí ló lóun fẹ́ gbà?
Ó ní gbogbo àwọn tó bá jẹ́ àwọn domestic animals tá a bá ní ládùúgbò yìí.
Tó wà Ó ti ẹ̀ dà, ẹ ṣàmádà sí ẹ má di abúlékùn má tọ̀dọ̀ tiwa.
Ẹbí tiẹ̀ ní tàdúgbò wa ń bí ni.
Mo ń gbọ́ yín, Aláàjì, mo ń gbọ́.
Ọ ṣàwálé.
Aláàjì, mo ń gbọ́ yín.
Ó ní ṣé àárín tí kò tí ì má rí inú gbogbo wọn, ó lò ní abo ajá kan tó fẹ́ tó fẹ́ má rí.
Gẹ́gẹ́ bí Òun fẹ́ bá yín dáná.
Ó ní òun fẹ́ ṣe àna mi, màá ṣàlàyé pé.
Aláàjì, ẹ mọ ohun tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́.
Ẹ lágbára Elédùmarè.
Ẹ jẹ́ n sọ tinú mi.
Ẹ má wulẹ̀ sọ tinú yín mọ́.
Sọ ti yé yín ni.
Ẹ ó ti ẹ ṣe rí bí tẹ̀ mọ́ ọ̀rọ̀ ló ti yé mi. Àwọn tó wà lórí ètò, ó ti yé wọn.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni.
Kí n má wulẹ̀ sọ ikú mi.
Ẹ bẹ́ẹ̀ ni.
Jésù pé ẹ̀yin àwọn róòfù tá a mọ́ ní ẹ mọ̀ mọ́ pa wọn.
Aláàjì.
Nígbà tí Jésù pé ẹ̀yin lórí fóònù.
ní bàálù méjì ní Kòtòká.
Ẹ ẹ á ní kí ni.
Lẹ́ẹ̀ra ticket.
Mo sì ti sinmi rọ yín tó láti ẹjọ́ iṣẹ́ ìpín ìdọ́dọ̀ yín.
Èmi ò sọ, mo sọ yín pé mi ò gbé kọ́.
Ó kí ni? Ẹ gbé kọ́ọ̀lù Jésù.
Jésù pè Ṣé tí Jésù ò bá pè mí, ṣé fóònù àgbọ̀n?
Ẹ wò, mo tún ti rántí nǹkan mi o, èyí tó mo tún sẹ̀rántí àwọn ọ̀rọ̀ mi ni o.
Ẹ má rántí nǹkan kan for now. For now, ẹ má rántí ẹni Ah, Aláàjì.
Ọdẹ Ọdẹ kí àwọn ará ilé ńgbà náà. Then ẹ dúpẹ́ lọ lọ́lẹ̀ màmá because.
Bàálù tó fi sí.
Na méjì ní méjì méjì ní tán lò láti London wá àti tí wọ́n tó lò lọ sí Daura.
Ó ti yé mi.
Èmi mo gbé
Ẹ̀yin àti Peace Airline, ẹ máa bẹ̀rẹ̀ competition láìpẹ́ lágbára Ọlọ́run.
Irú ọkùnrin tiẹ̀ nídìí, èmi kàn máa fi rescue àwọn emergency ni.
Àwọn emergency.
Nítorí àti yá àwọn anything.
Ó ti dà, wọ́n á tó tún bẹ̀rẹ̀ Wọ́n á tó tún bẹ̀rẹ̀ ìjà ní Iraki.
Emergency. Ah, emergency kọ́ yẹn o.
Kí wá nìyẹn?
Ìjà nìyẹn.
Ẹ fi kọ́ àwọn ọmọ Nàìjíríà tó bá wà mẹ́ẹ̀ ni.
Kò sọ́mọ Nàìjíríà bẹ́ẹ̀ kọ́ yà bọ́ sọ́mọ Nàìjíríà bẹ́ẹ̀. Ẹ jẹ́ àpolówó ọjà ká tó wá kí àwọn ará ilé.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 65.
Pẹ́pẹ́ ààtò inú.
Ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 6536480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó tí a bá ti ń sọ fún yín tẹ́lẹ̀ pé iléeṣẹ́ OEA ọ̀gá ni wọ́n ò, tá a bá ní kí á wò dáadáa, torí pé gbogbo àwọn product wọn, àwọn èèyàn ń rà á, wọ́n dẹ̀ ń ròyìn fún wa pé ó ń ṣiṣẹ́ dáadáa gidi gan. Ṣùgbọ́n àwọn numbers tí wọ́n pè lórí ìpolówó yẹn, ó jẹ́ àwọn nọ́mbà tó jẹ́ ti iléeṣẹ́ OEA. Fáfàní àwọn tó bá jẹ́ pé wọ́n gbọ́ dáadáa, ẹ jẹ́ kí n tún nọ́mbà yẹn pè fún yín lẹ́ẹ̀kan sí i. Nọ́mbà yẹn, jẹ́ kí n tún pè fún yín. +34, nọ́mbà tó já sí ọ̀dọ̀ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA nìyẹn o: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí. Gbogbo tó bá ti dàbí àìsàn tó ń ṣe yín nínú body system, ẹ pè wọ́n kẹ́ bí wọ́n lè rí: +34 603 840 850. Tó DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn aráalé. Mo fẹ́ kí kọ́kọ́ kí àwọn aráalé kó tó di pé èmi náà lọ kí wọn.
Aláàjì, ẹ má bínú pé mo já ọ̀rọ̀.
Ẹ̀yin fẹ́ irọ́ fún irọ́ tí mo pa ti tó o. Ẹ má kọ́ mi kan tì mí.
Ẹ̀yin náà ti rí pé ẹ parọ́.
Irọ́ tá a jọ pa, a jọ dáríjìra wa ni.
Ó dà.
Nkálukú dáríjìra wọn bí ó wà nílẹ̀.
Lẹ́yìn ò bá gbọ́ tèmi, mi ti gbọ́ tiyín.
Tí nǹkan bá ti dàrú, nkálukú ọ̀sà tiẹ̀ lẹ́lẹ́yẹ kọ̀ọ̀kan nù.
Ẹ ṣáà gbàgbọ́ pé Ọlọ́run padà pè mí.
Parọ́. Sẹ́yìn.
Ẹ ti gbà pé àdúrà mi gbà.
Ṣé lórí mi?
Àtàwẹ̀ tí mo gbà lénìí.
Ẹ ń rẹ̀ tiẹ̀ gbàwẹ̀ náà, ibẹ̀ jẹun gbàtẹ́ dé.
Ẹ mo ṣe ń jẹ́ tú àwẹ̀ àbí.
Ibà aago 6 àròlé ní ọmọ gbàwẹ̀ dé.
Ìwọ ìgbà tó yẹ ẹ̀mí tèmi tẹ́mi tèmi tí mo sọ ẹ̀mí tèmi rọ̀, aago 3 kọjá ni ẹjọ́.
Ókè lẹ bọ́ọ̀lù sọ.
Ẹ mo bọ́lọ̀ sọ.
Time tẹ program
Ẹ kí tó dín pé màá kọ́ lọ kí gbogbo ara lé Aláàjì. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi àsìkò yìí ná, kí n kọ́kọ́ fi dúpẹ́ lọ́wọ́ ìyá rere Tí wọ́n dojú tì mí, tí wọ́n dojú àdúrà tì mí ó.
tí wọn àdójú tì yín. Tí wọ́n jẹ́ Ǹjẹ́ ẹ mọ̀ pé Ǹjẹ́ ẹ mọ̀
Tí wọ́n mọ̀ wípé mo gbàwẹ̀ lóòótọ́, mo dẹ̀ ṣe àdúrà lánàá.
Ẹ má fi orúkọ lọ́lí màmá, ẹ má lọ́ mọ́ fi gbá àwọn èèyàn.
Mi ì fi gbá wọn.
Torí tá a bá ní parọ́ lóòótọ́.
Aláàjì, ẹ̀yin lẹ máa ń lò fún wa bẹ́ẹ̀.
Ẹ má ẹ má gbọ́ mi.
Mo ń gbọ́ yín.
Ọkàn mi ti ntí lọ́lí màmá ṣe, ó ti fẹ́ jẹ́ kí n máa rò pé àbọ̀ ló ń pè yín lóòótọ́.
Aláàjì.
Káwọn èèyàn máa kọ̀ǹsọ́ọ̀tì yín pọ̀ àti rí wòlíì gidi kan pé torí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lọ Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lọ́ọ́ sí pé aláàjì, ilẹ̀ àánú Olúwa èsúmùdẹ́ bí ilẹ̀ ti sú lánàá àti jí lónìí.
Wọ́n bá kó mẹ́wàá lásán ni màá kó máa gbà. Ilẹ̀ àánú Olúwa kì í ṣú, kò dẹ̀ tí ì ṣú. Ẹ wá
Sọ ọ̀rọ̀ wa fẹ́ jẹ́ kọ́rọ̀ yẹn wá tí lọ́lí máa bàbá wa lọ sẹ́ẹ̀dì tí mò ń sọ yìí.
Sẹ́rí, Ẹ̀yin má worry.
Ṣé ẹ mọ̀ pé èmi ò
Ìyá rere, ìyá dáadáa nìyá wa.
Ẹ ti fẹ́ máa jọ wòlíì.
Abiyamọ tó ń gbẹ́kún ọmọ ẹ̀ tó ń ta sí wèrè ni màmá.
Ètò afọ́nì ni pé ẹ ti fẹ́ máa jọ wòlíì lójú mi nítorí pé mọ̀mọ́ sẹ́ńdì.
Ẹ rí kíní fìlà, ẹ lè rí, ojú lásán lè rí, Aláàjì.
Sójú lásán lèmi ní.
Ojú lásán lẹ́yìn.
Ní ojú ẹja.
Màmá, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Tí wọn ò bójú yín jẹ́.
Tí ẹ wò ìtẹ́bá ní tí inú mi dùn nítorí mo sọ fún Aláàjì lánàá, mo ní kí wọ́n gbé ọkàn wọn sókè.
Rí òkè wọn ni.
Bẹ́ẹ̀ ni, níbo ni ìrànlọ́wọ́ wọn yóò wá ti wá? A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ti fẹ́ máa jọ wòlíì lójú.
Màmá, lágbára Elédùmarè, ìbànújẹ́ ò ní mọ̀ọ́dẹ yín.
Gbogbo àwọn ọmọ yín, gbogbo ibikíbi tẹ́yìn tẹta wọ́dé, tẹta gbòǹgbòdé, tẹtewédé, tẹta gbòǹgbòdé, lágbára Elédùmarè, ìbàjẹ́ ò ní kàn wọ́n lágbára Elédùmarè. Bó ti wù kó wù kórùn kó mú tó sọ́mọ̀ dúdú á wà o, àmọ́ kò ní borí yín lágbára Elédùmarè.
Àmín.
Gbogbo ń tẹ́ bá ń ṣe, ayọ̀ ló máa já sí ní dáadáa.
Àmín.
Ayọ̀ ló máa já sí. Alájì, mo gbà pé Ọlọ́run wà. Ṣé rí Ọlọ́run tó wá ṣe tiyín ní ọ̀nà àrà, ọ̀nà ìyanu.
Àmín.
Alájì, ó ní kankan tí mo ti ń bá yín sọ láti jọjọ́ yìí.
Tẹ́tí bá mi sọ.
Tí mo sọ fún Bẹ́ẹ̀ ni, tí mo dẹ̀ ní ìgbàgbọ́ pé tí Ọlọ́run bó ṣe ṣe tiyín yìí, Ọlọ́run á gbọ́ àdúrà tèmi náà nínú oṣù yìí.
Tẹ́tí bá mi sọ, tẹ́tí bá mi sọ. Assignment kan lè máa fún mi, tẹ́tí bá mi sọ. Mo ti mọ̀ Mo ti mọ̀, mo ti mọ̀.
Kí ni controller tí mo ní mo fẹ́ rà láti jọ ọjọ́ Bẹ́ẹ̀ ni.
Kí ni DJ machine? Èmi náà máa tó wá padà dìránṣẹ́ Ọlọ́run fẹ́ yìí náà bẹ́ẹ̀. Gbà fún mú rí ní gbàdàfà gbàdà àfà lèmi máa wá jẹ́ fẹ́ yìí.
Ẹ tẹ́ bá wá jẹ́ àfa lẹ jẹ́, èmi náà wá mọ̀ bóyá Ọlọ́run ẹ bóyá Ọlọ́run dìídì pè yín lọ́nà àfa.
Ó tiẹ̀ pè mí ná, káwọn tiẹ̀ parọ́.
Lápá abo ló ti pè yín?
Ìjọ yẹn.
Nọ́mbà wo ló fi pè yín?
Ọlọ́kẹ́ lo fóònù.
Èwo ló fi pè yín?
Ó lo nọ́mbà rẹ̀ ní 23.
Ṣé nọ́mbà Ghana ló lò?
Ṣé nọ́mbà yẹn?
Àbí nọ́mbà Nàìjíríà?
Ẹ̀yin Nọ́mbà kan wà táwọn yẹn ti ń lò sí tẹpẹ́ ní country tẹ́ bá ń gbé, Ọlọ́run nìkan ló ní nọ́mbà yẹn.
Ọ̀dà.
Nọ́mbà yẹn ní 2324434.
Ó ti yé mi, ó wá mú nọ́mbà Nàìjíríà.
Ẹ̀ mà wọn tó lè yé ṣe sọ fún yín.
Àwọn wo?
Ẹ bá jẹ́ Muslim, nọ́mbà tó lọ́hùn lò ní mo sọ fún yín.
Tọ́lọ̀.
Ẹ máa gbọ́, ẹ rí i pé ṣé bí controller kí ni DJ machine yẹn lẹ́ ń sọ.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Tí bá ti fún yín ní nọ́mbà tó lọ́hùn lò tí fi máa bá wa sọ̀rọ̀, ẹ lè mọ̀ pé òótọ́ ni.
Bẹ́ẹ̀ ni. Lágbára Ọlọ́run.
244 34.
two 4 434.
Ẹni kì í fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ nọ́mbà yẹn.
Ẹ fún mi Bẹ́ẹ̀ ni.
So ẹ lè máa lò ó. Àwọn míì tí ń gbọ́ wa lórí ètò, àwọn náà máa lo nọ́mbà yẹn.
Wọ́n á máa lo nọ́mbà yẹn.
244 34.
2 4 34.
Ṣe rí nọ́mbà 24434 yẹn, fẹ́ni tó bá jẹ́ Muslim.
Bẹ́ẹ̀ ni.
Mi mọ nọ́mbà tó máa ń lò fún Christian, ṣùgbọ́n gbogbo Muslim tó wà lágbàáyé, nọ́mbà kan lọ́lọ́ máa fi bá wọn sọ̀rọ̀, 24434.
4.
Ẹ bá fẹ́ gẹ̀ẹ́tọ̀ lọ́hùn, abẹ́ fẹ́ gba anything, tẹ́ ẹ fẹ́ kó bá yín sọ̀rọ̀, kó pè yín, kẹ́yìn náà ó pè é, ẹ gbọ́dọ̀ kọ nọ́mbà Ọlọ́run sílẹ̀. Nọ́mbà tó lọ́hùn máa ń lò nìyẹn, 244 34.
244 34.
Ṣe rí two tààrà àkọ́kọ́ yẹn, ó ní irun ìdájí.
Irun ìdájí.
Ẹ wò, irun ìdájí yẹn méjì ni. Méjì ni irun yẹn. Alápápápá aláforúkọlẹ̀ ẹ méjì náà forí kanlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Irun tọ̀sán mẹ́rin ni.
Mẹ́rin.
Irun aago 4 náà mẹ́rin.
Mẹ́rin.
Ṣé wàá irun tago 7, mẹ́ta nìyẹn.
Mẹ́ta.
Irun tago 8 alẹ́, òun náà jẹ́ mẹ́rin. So tẹ́ bá lè get àwọn pin number Ọlọ́run yẹn, 24434.
Àdúrà ló gbà.
Ṣe bí ẹni kó sì tó parí rẹ̀ fẹ́.
Agbára kọ́. Lágbára Elédùmarè, mo mọ̀ pé bọ́lọ̀ ń ṣe ṣe ti yín.
Màá wọlé alúà, mo tún fẹ́ surprise yín.
Ilé alúà.
Ìní sí rédíò fọjọ́ 8.
Alájò. Ilé alúà, apá abúlé kọ́ ilé alúà yẹn sí.
Ní inú yàrá ni.
Àwọn tí
Èyí ò mú kanú yàrá tó wà nílé ni.
Ó ti yé mi.
Èsì ní jẹun fọjọ́ 8.
Orí mi fẹ́ sáwọlé alúà ni o.
Ẹ mọ ebe mi àwa tún ti dá fàfẹ́ yìí.
Ah, ó dáa. Lágbára Elédùmarè.
Ẹ wá gbọ́ àdéhùn kan, májẹ̀mú kan bẹ lórí tẹ̀fẹ́ rà yìí.
Májẹ̀mú wo nìyẹn?
Tolúwa bá pè mí tẹ̀mí ẹ̀sìn bẹ́ẹ̀ la.
Ẹ̀mí ẹ̀ ń bẹ ọ̀rẹ́ Ẹ̀mí ẹ̀ ń bẹ ọ̀rẹ́.
Èwo máa tún sọ? Wọ́n tún fẹ́ wọnú ẹ̀mí Ẹ dúpẹ́ lọ́nà lè máa tán kẹ́ ẹ má tó kọ́ mi létí.
Ẹ tó ti fẹ́ wọnú wòlíì. Ẹ bọ́ọ̀lì màmá, mo dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀, gbogbo wa ní QH Radio, a dúpẹ́ lọ́wọ́ yín pátápátá gbòrògbòdò. Ẹ lágbára Elédùmarè, inú tẹ̀yìn náà wọ́n máa dùn ní o, ìbànújẹ́ ò ní kàn yín. Ẹ àìrí ẹ ti ń rí ṣe o, àìwá mọ̀ ṣe mọ́, Ọlọ́run ò ní jẹ́ kó dé bá yín. Gbogbo bíkíbi tẹ́ bá lọ, òkè òkè lọ́wọ́ àfúnni ń gbé, òkè òkè lọ́ní ẹ̀mú ń ru sí. Àwọn tó ti mẹ́mú dáadáa ló máa ń sọ yẹn. Òkè òkè lẹ́mú ń ru sí, òkè òkè lẹ́ máa máa lọ lágbára Elédùmarè. Nínú ilé aláyọ̀ yìí, òkè òkè ní gbogbo wa máa máa lọ lágbára Elédùmarè. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní mọ̀lé wa. Ẹ bá wa dúpẹ́, gbogbo ẹnikẹ́ni tó bá ń gbọ́ wa, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ìyá ìyá rere, Pretty Lolly Mama, Lolicious, Lolicious, Lolicious.
Swaga yìí ti pọ̀ jù. Wá lẹ́ẹ̀sì bí ẹ ti fẹnu gbolẹ̀ báyìí jẹ́.
Lolicious Mama.
Ẹ má mà fẹnu gbá kiri.
Mi ìfẹ́nu gbà, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ ni. Ìyá, Màmá wa, lágbára Elédùmarè, inú yín máa dùn kálẹ̀ ni o. Ẹ ṣé, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ yín, àmọ́ lórí. Mo wá ń kí gbogbo àwọn èèyàn tó ń gbọ́ wa pátápátá nílé lóko lẹ́yìn odi ni o.
Àwọn èèyàn mẹ́sàn-án àbọ̀ àti omi.
Àwọn èèyàn mẹ́sàn, gbogbo wa láti di èèyàn mẹ́sàn sí for now. Èèyàn mẹ́sàn gbogbo wa, èèyàn mẹ́sàn ní gbogbo wa.
Ẹ rí i pé àwọn ẹlẹ́gbọ́n àgbà wọn ti mutí jìnnà.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní ìjẹ́ mọ̀ pé àwọn fẹ́ sọ fún yín pé àwọn fẹ́ púpọ̀ àti mutí tipẹ́. Wọ́n ní ìjẹ́ pé góbẹ́ẹ̀gì náà wọ́n ní wọ́n sókè. Ẹlẹ́gbọ́n àgbà.
Ẹlẹ́gbọ́n àgbà.
Ee, láìpẹ́ ẹlẹ́gbọ́n àgbà fún mo ṣe wà yìí. Wọ́n tún jẹ́ àmọ̀ pé góbẹ́ẹ̀gì fúnra rẹ̀.
Òun náà tún ro
Wọ́n ní kò sàlẹ̀, wọ́n ní kò sàlẹ̀ pé òkè náà ni.
Òkè ní gómẹ̀gì ń ru sí.
Ah, ẹlẹ́gbọ́n àgbà ti mutí jìnnà. Àwọn eléyìí, àwọn St Bo, àwọn ní chairman St Botu Cathedral.
Bẹ́ẹ̀ ni o, àwọn ni o, àwọn ni o.
Ẹlẹ́gbọ́n àgbà, wọ́n ní góbẹ́ẹ̀gì náà
Ní òkè ló rú sí.
Alá, èmi ò sì ní lajú lẹ́kẹ̀lẹ́gbà gbọ́ wọ̀nà, èyí ní jí ẹ wọ̀nà, ojú mi kẹ́ fi wọ̀nà, àmọ́ mọ́nítọ̀ yín ni.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, gbogbo àwọn tí wọ́n ti wà lórí ìkànnì yìí. Ẹ má bínú, gẹ́gẹ́ bí Alhaji ṣe sọ, igi tí kì bá ti rí lugi báyìí tó kí ẹ báyìí lèèyàn máa kọ́ gbé. Ẹ má bínú pa pẹ́ délé. Ẹ wá kú lé o, gbogbo ẹnikẹ́ni tó bá ń gbọ́ mi tó láǹfààní àti máa wò mí, àkí gbogbo yín wípé ẹ kú iṣẹ́ ìní. Ṣọ́kò òjèpo, kí ló tún wá fẹ́ jẹ? Kí ló tún fẹ́ jẹ?
Ṣé yóò bá sábàlá yóò jẹ ni?
Yóò bá nígbà tí kì í ṣe pé ọkọ̀ fẹ́ jàmàlà, ẹni sọ́kò òjèpo, ó jẹ́ ó jẹ́.
Kò ní jẹ́ pọ́ńbò.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ kú lé o, làǹkàrà lé.
Tó ẹ̀yin ará ilé, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí èmi náà padà láti dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá.
Ẹ dúpẹ́ lọ́wọ́ màmá.
Pásítọ̀ kan kọ ìwé kan sí wa níjẹta. Pásítọ̀ ni bàbá yẹn pera wọn. Bàbá yẹn ní, "Aláàjì, ẹ má dá àwọn tó bá sọ pé ẹ ti máa ń dúpẹ́ jù." Wọ́n ní ẹ má dá wọn lóhùn o, ìpè torí kò dáa kí èèyàn ya aláìmoore ẹ̀dá.
Aláìmoore ẹ̀dá.
Pásítọ̀ yẹn ló rán mi létí pé ǹjẹ́ a mọ̀ pé ẹni tí wọ́n bá ṣe lóore tí ò dúpẹ́, wọ́n ní kò yàtọ̀ sí bí ìgbà tí o lè wá àtàkì èèyàn nulẹ̀, ìgbà ọlọ́ṣà jíyàn lẹ́rù lọ ni.
yóò dúpẹ́,
Tá a bá wọnú Kùránì, wọ́n ní alihamudulilayi wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Alihamudulilayi yẹn, Ọlọ́run mo dúpẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tọ́lọ́run gan ò bá mọ̀ pé ọpẹ́, tọ́lọ́run fúnra ẹ̀ ò bá cherish ọpẹ́, kò ní fi alihamudulilayi sínú Kùránì yẹn.
Láíláí.
Kì í jẹ́bà, kì í jẹ́ kọ́kọ́rẹ́ inú Bíbélì náà.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe pọ́pẹ́ náà ló kó jẹ rẹ̀ ni.
Ọpẹ́ ni o.
So, ọpẹ́ náà tó wà important nínú Bíbélì yẹn náà.
Bẹ́ẹ̀ ni.
Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin fans wa.
Àdúpẹ́ o.
Tẹ́ bá bi Lọ́lí Màmá léèrè sí, ẹ wo nǹkan tí wọ́n ṣe yìí, wọ́n á ní, "Aláàjì, ní tí mo ṣe yẹn o, ẹ kà kún pé gbogbo family members
ní orúkọ pátápátá káfàtà.
Ẹ jọ, mo kàn fẹ́ kẹ́ ẹ sọ fún mi, ṣé wàá tọ́ka dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá àbí kò tọ́ka dúpẹ́ lọ́wọ́ wọn?
Ó tọpẹ́ o, ó tọpẹ́ o.
Tó adúpẹ́ lọ́wọ́ ìyá ẹgbẹ́ wa, matron wa, Pretty Lọ́lí Màmá, ìyá rere.
Àdúpẹ́. Ìyá rere.
Adúpẹ́ lọ́wọ́ yín pé Ẹ ṣeun gan ma, ẹ kú àdúrótì.
Lọlẹ́síọ̀sì mama.
Queen Lọ́lí Mama.
Queen Lọ́lí Mama.
Ìyàwó ẹlẹ́gbàá àgbà ti fi orúkọ wọn ránṣẹ́, wọ́n ní, "Queen Lọ́lí Mama, thanks so much." Ẹ wo ìyàwó ẹlẹ́gbàá àgbà, ọkọ yín ti mutí jìnnà o.
Ẹ mú gbogbo bẹ́ẹ̀.
Ẹ mú la mọ́ gbọ́ táwọn èèyàn máa sọ pé máa ru sókè. Ẹlẹ́gbàá àgbà ni wọ́n ní.
Gómẹ̀gì ń ru òkè.
Tó akí Lọ́lí Mama pé ẹ ṣeun gan ni, adúpẹ́ lọ́wọ́ yín tí ẹ bójú wa jẹ́. A kàn fẹ́ bójú wa jẹ́, ṣùgbọ́n ìyá ẹgbẹ́ wa ò gbà kàn bójú wa jẹ́. Ló máa jẹ́ kárántí orin mọ̀láìkà pé ẹ ṣé o Lọ́lí Màmá tẹ bójú wa jẹ́, àtúntì dolórin náà nìyẹn. Adúpẹ́ lọ́wọ́ yín. Àwa dúpẹ́, akí ẹlẹ́gbàá àgbà káàbọ̀ sórí ètò.
Ẹlẹ́gbọ̀n àgbà, ẹ mà káàbọ̀ o.
Adúpẹ́ lọ́wọ́ ẹlẹ́gbàá àgbà nítorí pé wọ́n mu ọtí déédéé, wọ́n mu ọtí dé level kan tẹ́ pé wọ́n padà mọ̀ pé Góbẹ́ẹ̀gì náà òkè ló ń ru sí, kì í ṣe sàlẹ̀.
Góbẹ́gì.
Tó ẹlẹ́gbàá àgbà, Ọlọ́run máa fún imú o, Ọlọ́run sì ní dànù ìjọ yín rú. Ẹ̀yin ti St Botu Cathedral, ìjọ yín ò ní dàrú lágbára Ọlọ́run. Bákan náà la kí Mr Sanyaolu alias Samaja.
Samaja.
Lára kan àwọn ìjà àwọn ọ̀dà bíi ẹlẹ́gbọ̀n àgbà, àwọn ọmọ ìjà kí àdúgbò ìjà lẹ́lẹ́gbọ̀n àdúgbò máa wá kí n tiẹ̀. A kí Mr Sanyaolu alias Samaja, akí wọn káàbọ̀. Adẹ kí Mrs Kọ́mọláfẹ́ náà káàbọ̀ láti United Kingdom, pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
A kí Mr Moses D1 láti France.
Láti France, ẹ káàbọ̀ bàbá.
Ẹ̀gbọ́n Moses, akí pé káàbọ̀ D1 láti Paris, ìlú Paris.
Ìlú Paris.
Ní orílẹ̀-èdè France.
Bẹ́ẹ̀ni.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa láti Amẹ́ríkà.
Akí wọn o.
Àwọn náà ti wọlé sórí ètò.
Bàbá àdínní. Ẹ káàbọ̀.
Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Olórí ayé kò tọ́, àwọn náà ti wọlé, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Àwa kí àǹtí Yétúndé láti Badagry.
Láti Bàdágìrì.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Bákan náà ni a kí Mr Adéyẹmí Babson láti Kòròdú.
Láti Kòròdú.
Pé wọ́n káàbọ̀. Mrs Florence Oyèbánjọ, Mama Kinaland, láti inú ìjọ Winners Chapel.
Bẹ́ẹ̀ni, a kí wọn.
Èkó ni màmá wà. A kí màmá káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ wá.
Bákan náà ni a kí Engineer Abdul láti Abuja.
A kí yín o.
Àwọn náà ti wọlé sórí ètò. Mrs Id Noble, Yèyé Oge QH Radio, akínpẹ̀ káàbọ̀ sí orí ètò.
Glamorous.
Àwa kí grandma àfin, grandma wa láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Ìyá wa dáadáa ni wọ́n.
A kí yín o.
Grandma ni wọ́n. Ọlọ́run adẹ̀jẹ̀kẹ́ túbọ̀ pẹ́ fún wa.
Wọ́n á pẹ́ fún wa.
Grandma àfin, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò mọ́. Lẹ́yìn ìgbà náà, ká lọ kí Mrs Monique Akínpẹ̀lú.
Ìyá wa.
Akí Mrs Monique Akínpẹ̀lú.
Ẹ káàbọ̀ mà.
Wọn tẹ bá ń gbọ́ wọn ìgbégbó ẹ̀ wọn mí sí ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Orí ètò náà wà. Akí Mrs Monique Akínpẹ̀lú, kẹ́ káàbọ̀ sórí ètò. Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
Ọ̀làǹrẹ̀wájú, ẹ káàbọ̀ mà.
Akímọ̀mọ́ kí wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mrs Abraham Ìlọ, àwọn náà ti wà lórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Sànù wa, àwọn náà ti wà lórí ètò.
Ẹ káàbọ̀.
Bákan náà, Mrs Ọlábímpé pẹ̀lú Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland.
Ìyálọ́jà. Ẹ káàbọ̀.
Senior Prophetess Mama J láti UK.
Mama J Láti UK.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Adẹ̀kí great grandma bákan náà láti UK. Bákan náà la kí Mrs Margaret Agboola, grandma làwọn náà.
Ẹ káàbọ̀.
Ní UK làwọn náà dẹ̀ wà. Mrs Margaret Agboola, akínpẹ̀ káàbọ̀ sí orí ètò yìí. Mrs Bukola láti Switzerland, àwọn náà wà lórí ètò.
Ẹ káàbọ̀.
Akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Lẹ́yìn ìgbà náà, Mọ́remí Àjàsòrò.
Mọ́remí Àjàsórò.
Alias Queen
Lọ́lé mọ̀mọ́.
Ah, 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 ah.
Kí ni ẹ?
Ṣe é nìkan tí mo sọ ń pọ̀ ọ̀rọ̀ Lọ́lí Màmá. Lọ́lí Màmá padà lọ sí ọ̀rọ̀ wọ́n, rántí ọ̀rọ̀ Mr Maja n ta gbàgbé. Lọ́lí Màmá ò gbàgbé ẹni kan mójútó gbogbo àwọn ètò tó lọ lórí rédíò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ká má gbàgbé wípé Mr Maja, ìyẹn Mr Sanyaolu, aka Mr Maja, Wọ́n náà béèrè fún orúkọ wípé wọ́n béèrè fún nickname tiwọn, pé wọ́n béèrè fún oyè tiwọn.
Mr Maja. tí wọ́n
A dẹ̀ promise wọn pé tó bá dọjọ́ Tuesday, ìyẹn Tuesday tó lọ yìí, ìpè a máa fún wọn.
tó lọ,
Lọ́lí Màmá wa ní ká má gbàgbé tó Mr Maja, ẹ jẹ́ kí ká mọ̀ kàn mú orúkọ kan lórí. A dẹ̀ máa ń fẹ́ kó jẹ́ ọjọ́ tí àwọn àwòrò ṣàṣà tí ẹ bá pé sínú studio. Ẹ jẹ́ kó dọjọ́ Tuesday.
Nígbà tí a bá da ifá.
Nígbà tí ìyá ẹgbẹ́ ti rán wa létí sí, a wàá pe abọ́ rẹ̀ kó wá dáfá.
Kọ́ wa dàfá.
Kán lè wo oyè wo ló tọ́ sí Mr Maja. Ẹ sáà mi sọ pé ẹ̀jà tí ó fi díjọ́ Tuesday o.
Ẹ ṣáà má já o, ẹ má já o, ewọ́ ọbẹ̀ ní pé kẹ́ ẹ já o.
Ẹ má
Ẹ dẹ̀ má lọ síbi táwọn ẹ̀gbọ́n àdúgbò wà, torí tó fi lè mọ̀ pé góbẹ́ẹ̀gì náà ru òkè.
Ẹ ti mọ̀ pé tó bá mu góbẹ́ẹ̀gì tán, wọ́n lè fọ́gbọ̀n ẹ̀wọ̀n at any time. Ah. So grandma fi béèrè kínní kan sìn wọ́n níbo ni gbógun mi wà o.
Gbógun mi.
Pẹ̀lú àǹtí Mọ̀dínà.
Àǹtí Mọ̀dí, bẹ́ẹ̀.
Wọ́n láwọn míìsì Yorùbá àǹtí Mọ̀dínà o. Grandma àfi tó fi kún pé alájà ní màṣà ń kọ́ àwọn tiẹ̀ wà lórí ètò ìjẹta.
Bẹ́ẹ̀ ni.
Alájà ní màṣà ń wà lórí ọ̀dà pé àná náà, àná gan wọ́n wà lórí ètò lánàá náà. Grandma àfi wọ́n béèrè gbogbo wọn. Mr Kọ́láwọlé Ṣítù láti United Kingdom, àwọn náà ti wọlé.
káàbọ̀.
Silent Watcher láti Amẹ́ríkà, Olúwa lè ṣe tèmi Lambo, Akínpẹ̀ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Sà náà ló máa jẹ́ because wọ́n dà orúkọ yẹn wà unisex. Ta ló kúta àti ìkìnnà ẹ ti kí n jẹ àti kí mọ̀rẹ́ ní àjàsùrù àbí?
Bẹ́ẹ̀ ni.
Ah ah, ìfẹ́ kẹ́ ẹ pariwo púpọ̀ jù ní bá kí ọ̀túnba gbogbo lé, a kí ọ̀túnba gbogbo lé, Ọ̀túnba Abdullahi.
Yányán tù.
Ẹ ti wá padà pé yányán náà tá a fẹ́ Iná kí ni?
Ẹ ní kí n má pariwo tó bá yẹ ẹ dá ẹ jẹ́ n pé bí mo máa ń pè é.
Ẹ má ba microphone.
Yányán tù. Ibẹ̀ yẹ à àti òní wọjà kí gbogbo èèyàn má mọ̀ wá.
Sẹ́yìn wá jáfin.
Wọ́n ti fẹ́ pa wọ́n ti fẹ́ para, wọ́n ti fẹ́ tẹ̀rẹ̀.
Ṣé ẹ jáfin? Ah, tó akí Evangelist Stephen UK làwọn náà wà.
Yọ́nyọ́ wànú náà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
A kí wọn pé Ẹ wọ́n sì wà lórí ètò ìjẹta. Kódà gan níjẹta, wọ́n fi message kan ránṣẹ́ pé àwọn fẹ́ bẹ grandma àfin o. Nígbà grandma àfin sọ pé kí yányán tó sanwó, yányán wà wá sọ̀rọ̀, wọn ni à ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún grandma àfin pé yányán wà ní ó tọ́ sí láti gba owó ta.
Ta.
Wọ́n lówó ta tí grandma àfin sọ yẹn, yányán wà wá ní kí grandma àfin dákun kan fílẹ̀ fáwọn pé àwọn làwọn ń gbowó ta area yẹn.
Wọ́n fílẹ̀ fáwọn. Ó dáa, ìtòrí ẹ̀ la ṣe fi gígùn yẹn for now.
Mo dẹ̀ pé Mo dẹ̀ pé
Nítorí àìjẹ́ bẹ́ẹ̀ yányán á ti pọ̀.
Mo rò pé yẹn ni grandma àfin náà ó dẹ̀ ti wò pé wò, ọmọ mi náà kú ní gbogbo yín pé ẹ sáà máa pín láàrin ara yín. A kí Mrs Títílayọ̀ tí káàbọ̀ látàkùrẹ́.
Ẹ káàbọ̀.
Àti ọmọ jagun láti Libya.
Láti Libya.
Àkì àti kí Mr Kọ́láwọlé lẹ́ẹ̀kan náà. Ok, tó ìyá ẹgbẹ́ wa, àti kí wọn lẹ́ẹ̀kan, lọ́ọ̀lì mama àti kí jọ́lì mama.
Màmá Adúpẹ́ o.
Àti kí Queen ẹ no tìyẹ́ Èkìtì mo fẹ́ tìyẹ́ Èkìtì ni Big lọ́ọ̀lì mọ̀mọ́.
Adúpẹ́ o. Queen Mọ̀mọ́. Big lọ́lí mọ́mọ́.
Ọkàn ìyá Èkìtì ó ti balẹ̀ bẹ́ẹ̀ pé àti jíṣẹ́ àwọn tó DJ Babji.
Bàbá.
Wọ́n ní ojú agbo ti dàrú báyìí.
Ta ló dájú?
Má bí ẹ léèrè pé ojú agbo ló dàrú.
Ṣe ń ṣe ti di famous.
Irọ́.
Owó tó ń ṣépè fún Bánsá o.
Irọ́. Ẹ jọ, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, mo fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀ yìí bó ṣe rí déédéé, bó ṣe rí lọ́kàn tiyín náà, òun ni mo ṣe fẹ́ kẹ́ ẹ sọ. DJ Babji.
Bàbá.
Nígbà tí Justice for Mohbad bẹ̀rẹ̀, ọ̀rọ̀ àwọn lawyers la fẹ́ discuss o. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, ó ní ṣe pẹ̀lú àwọn lawyers tó ti ń ṣe ẹjọ́ lórí ọ̀rọ̀ Mohbad àti àwọn blogger tí wọ́n believe pa àwọn nífẹ̀ẹ́ bàbá Mohbad. Area méjèèjì tá a fẹ́ lọ nìyẹn, because ọ̀rọ̀ yẹn ti dàrú according to bí wọ́n ṣe sọ. Ìgbà tí Justice for Mohbad bẹ̀rẹ̀, lọ́ọ̀yà kan ni wọ́n sọ pé bàbá Mohbad ló ń gbà yẹn. Barrister Odumosu ti dé. Barrister Odumosu ti dé ńgbà yẹn. Ìgbà tó yá, wọ́n ní wọ́n pay lọ́ọ̀yà yẹn off, wọ́n sanwó fún wọn, ní kò mọṣẹ́ tó. Ẹ̀yìn ìgbà yẹn ní Barrister Odumosu ló take over.
Wọ́n take over.
Wọ́n ṣiṣẹ́, wọ́n kọ lẹ́tà, wọ́n máa ń ṣe publication, wọ́n á ṣe, wọ́n á sáré lọ sọ́tún, sáré lọ sósì, wọ́n ṣe gbogbo ìgbìyànjú tí wọ́n lè ṣe. Ìgbà tó yá, tá a dé àárín gbogbo Justice for Mohbad tó ń gbóná gidi, ọ̀tẹ̀ dé. Wọ́n làwọn kan sọ pé Odumosu qualify, pé London ló wà, ọmọ ètò dẹ̀ lọ sí kóòtù Nàìjíríà, kò lẹ́nu nílé ẹjọ́, pé so bọ́n ṣe rí yẹn, a ní di SAN o, a ní di SAN o, SAN nìkan ló lè bá wa ṣe tá a fi máa rí ìdájọ́ òdodo gbà o. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo SAN, ariwo pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Orí SAN yẹn làwọn ìyá wa ti dìde níbí báyìí náà tí wọ́n ti ní ká gba lọ́ọ̀yà fún bàbá Mohbad ńgbà yẹn, tán fi sọ pé à SAN làwọn fẹ́ gbà o, pé so ká fáwọn lówó, káwọn dàpọ̀ mọ́ tó bá wà lọ́wọ́ àwọn. Gbogbo ariwo tó lọ social media ńgbà yẹn ni pé wọ́n ní àní Odùmọ̀ṣù ẹ̀ yọ kúrò, ọmọ rẹ̀ ò wà competent, ẹ jẹ́ àwa SAN tó lè lọ dúró, torí SAN làwọn tí ó jẹ́ ìyàwó Fálànà tó wà nílé ẹjọ́, so SAN nìkan ló lè kojú ẹni tó jẹ́ jọ́ọ̀jì coroner. Ariwo ìpọ̀, wọ́n kọjá lọ, wọ́n gba SAN, SAN Wahab Shittu.
Shittu.
Bàbá SAN bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n ṣiṣẹ́ takuntakun, wọ́n sáré ní gbogbo ọ̀nà tí wọ́n lè gbà, but ibi tí nǹkan dé dúró sí, wọ́n ní gbogbo àwọn tó wá tó jẹ́ blogger, àbí kí n sọ pé majority àwọn tó jẹ́ blogger fún baba Mohbad, wọ́n ní wọ́n tún ti ń bú SAN fúnra ẹ̀ náà pé SAN náà ò tó mọṣẹ́. Wọ́n náà sọ pé àdéhùn tí SAN ṣe fáwọn ni wípé tóun bá ti take over, tóun dẹ̀ gbaṣẹ́, wọ́n ló sọ pé òun ní gbogbo evidence láti fi lè arrest Wùmí. Wọ́n ní SAN ló wá dẹni tó jẹ́ pé ìdájọ́ tí adájọ́ ilé ẹjọ́ coroner dá, wọ́n ní SAN náà wá sọ pé ẹni tó dájọ́ yẹn try. Ní kúkúrú èdè, wọ́n ní wọ́n ti ń bú SAN pé SAN náà kò tó mọṣẹ́ tó. Ibi tí mo wá ń lọ ni pé orin kan bẹ tí Barrister release ní ọdún kan, wọ́n pe orin yẹn ní Current Affairs. Orúkọ ètò wa yìí, Current Affairs yẹn, Barrister ní pé tí a bá ń lọ síbì kan, ẹ dé point dáadáa.
Mo ń dè sá.
DJ Babji.
Bàbá.
Barrister ní tá a bá fẹ́ kúrò ní Èkó, tá a bá ń lọ síbàdàn láti Èkó, ó ní tí a bá wá kúrò lẹ́kọ̀ọ́, àti gbé mọ́tò dé tóge tààrin ṣe é pé tógate kan wà lẹ́kọ̀ọ́, ìkan wà láàrin méjì ní Ogun State, tógate kan náà wà ní Ìbàdàn, ó jẹ́ mẹ́ta. Bàrí ní tá a bá ń lọ, gbogbo nǹkan tá a ní láti rìn láti Èkó sí Ìbàdàn, ó jẹ́ 40 minutes. N ta ní láti fi rìnrìn àjò yẹn nìyẹn. Bàrí ní tá a bá wà ń lọ láti Èkó sí Ìbàdàn, àti dé tógate àárín, 40 minutes la máa fi rìnrìn àjò yẹn o. Àti dé tógate àárín.
Ìgbà tá a dé toll gate àárín yẹn, a wá rí i pé a ti lo 17 minutes la fi drive látẹ̀kọ́ sí toll gate àárín. Wọ́n wá ní 20 minutes ló yẹ kó lò. Driver yìí, ó dàbí pé Eré ẹ̀ ti ń pọ̀ jù.
eré ẹ̀ pọ̀ jù.
Ní tá a ṣe ni wípé a máa change ẹ. Ẹ mọ̀ tá a máa ṣe, ẹ jẹ́ ká gba driver mi, ẹ dá mọ́tò yìí padà sékòó, kẹ́ ẹ lọ gbé fún driver mi. Ó lo 17 minutes bíbẹ̀ yẹn, wọ́n ní kó dá mọ́tò padà sékòó. Gbogbo tá a fẹ́ lò láti fi sáré débàdàn, ó jẹ́ 40.
40.
Ó ti lo 17 minutes dé toll gate àárín. Ẹni kò wá mọ́tò yẹn dára pé bó ṣe ń drive ẹ̀, ó ti pọ̀ jù. Ẹ wá ní kí driver yẹn tó ń padà, kó dá mọ́tò padà sékòó. Ó tún lo another 17 minutes padà sékòó, kò jẹ́ 34 minutes. A dẹ̀ ní 40 minutes láti fi débi tá à ń lọ gangan. Driver wo lẹ fẹ́ gbé fún tí yóò wá fi ìṣẹ́jú 6 péré tí yóò fi rìn látẹ̀kọ̀ débàdàn?
Débàdàn.
Ṣe mọ̀ pé ìfàsẹ́yìn nírú nǹkan bẹ́ẹ̀ yẹn jẹ́? Now, wọ́n ní lọ́ọ̀yà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí òṣè dáadáa, wọ́n ti lè dànù, kò sí problem bẹ́ẹ̀. Wọ́n ní Odùmọ̀ṣù náà tòró Odùmọ̀ṣù believe nù ara ẹ̀ pé gbogbo ìrìn àjò tó rìn, ó jẹ́ Odùmọ̀ṣù jẹ́ kẹ́mọ̀ pé for the fact pé òun ò sí ní Nàìjíríà, gbogbo nǹkan tó yẹ kó òun ṣe Lòun ṣe.
lòun ṣe.
Ó lu àwọn ọ̀rọ̀ kan débi pé wọ́n nígbà kan tán lọ lẹ lẹ́tà tí ò bá jẹ́ pé àwọn èèyàn kan wà lẹ́yìn Wùmí, àwọn ti lọ paste lẹ́tà sílé Wùmí pé kóòtù sọ pé kó yọjú nǹkan kan, ọ̀rọ̀ DNA. Wọ́n ló Odùmọ̀ṣù, ariwo yẹn pọ̀, "Odùmọ̀ṣù must go, Odùmọ̀ṣù must go." Odùmọ̀ ẹ mọ̀ pariwo blogger dẹ̀ máa ń sábà pọ̀ ju ti àwọn èèyàn gidi lọ. Now, Odùmọ̀ṣù kúrò, SAN tí gbogbo wọn tó ti wá gbọ́kànlé, ìyẹn náà tó take over. Now, wọ́n wá náà blogger tó já wọn main blogger nínú blogger baba Mohbad, wọ́n náà tó ti ń bu Odùmọ̀ṣù, SAN Wahab náà pé SAN náà tún mọṣẹ́ tó nínú law firm lẹ́yìn SAN. Mo rò pé Ọlọ́run ló kù téèyàn lọ pèsè ọ̀kalẹ̀ báyìí o. Díje báyìí àbí Èyí sọ̀rọ̀ ní títí.
Mo ń gbọ́ yín. Ẹ bẹ́ẹ̀ gbé àgbékalẹ̀ yín ló ń pè mí lẹ́yìn.
Ẹ ṣé ọ̀dà àbí ṣé lẹ́yìn SAN, Ọlọ́run kan ló kù téèyàn tó lọ pè báyìí.
Tọ́lọ́ yóò fẹ́ fokùn fọlọ́run wálẹ̀ ní báyìí.
Ibi tí mo wá ń lọ ni pé ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ṣé àìnítẹ̀lọ́rùn ní ká pe ọ̀rọ̀ àwọn tó believe páwọn nífẹ̀ẹ́ bàbá Mohbad àbí báwo? Torí ń sìn báyìí, SAN tí wọ́n tó pariwo lọ́jọ́ sí, ariwo ọ̀rọ̀ SAN yẹn, ó rinlẹ̀ dòdòdòdò débi pé ó rinlẹ̀ débi wípé SAN la fẹ́, SAN la fẹ́, SAN ti dé báyìí. Wọ́n náà tó ti ń condemn SAN náà báyìí pé SAN náà tó mọ̀ṣẹ́ ìpèsè bí SAN promise àwọn pé pẹ̀lú gbogbo evidence tí wọ́n ti fi hàn wọ́n o, àwọn máa make sure pé àwọn arrest Wùmí, pé now àwọn ò ní bígbà tí SAN ò ṣe kankan. Ojú wo lẹ fi wo ibi tí àwọn èèyàn bá ọ̀rọ̀ pé anybody wọ́n máa mú lórí social media, wọ́n máa bu ni, anybody tẹ́lẹ̀ bá ti ṣe kankan díẹ̀ tó jẹ́ agbẹjọ́rò, wọ́n máa bu? Wọ́n ti yọ Barrister Odùmọ̀ṣù, wọ́n bu, wọ́n sọ̀rọ̀ sí dáadáa, tiẹ̀ ti kúrò ńbẹ̀. SAN tí everybody tó gbọ́kànlé, wọ́n ní SAN náà kò tó ṣe dáadáa tó. Wọ́n náà tó ti ń sọ̀rọ̀ sí wọn, kódà wọ́n náà tó promise SAN débi pé kò tí ì rí nǹkan kan o, pé àwọn ṣẹ̀wá máa wọ́ díẹ̀ dáadáa báyìí. Kí la fẹ́ sọ nípa irúfẹ́ àwọn ìhùwàsí báyìí? Ǹjẹ́ a lè sọ pé bó ṣe normal náà làwọn bloggers ṣe yẹn, pé ẹni tó bá ti ṣẹjọ́ tí ò bá ti win ẹ̀ kan tó dábàá tó yọ ọ́ sìn? Tèmi fẹ́ béèrè ni pé ṣé lẹ́yìn SAN, Ànábì àti Jésù kan lókùn téèyàn tó lọ pè báyìí?
Àwọn méjì ló máa padà dúró.
Tó ẹ jẹ́ kí a fojú wo àárín yẹn pé kí ni nǹkan tẹ́ ẹ rí sí igi yìí ò dáa tí wọ́n ti yọ níná lákòókò, wọ́n yọ Odùmọ̀ṣù náà, ariwo Odùmọ̀ṣù yẹn ti ẹ̀ pọ̀, wọ́n dẹ̀ yọ. Now tí SAN náà ti wà bẹ́ẹ̀ báyìí, wọ́n tún ní SAN náà fúnra rẹ̀ náà mọ̀ nǹkan kan pé ṣe bó lóun máa get gbogbo justice fáwọn, ó dẹ̀ ló máa mú Wùmí kankan. Wọ́n ní SAN lọ́wọ́ adẹ tó ń praise judge pé ah, ọ̀rọ̀ tí judge sọ yẹn, judge try o, pé pábánbárì ọ̀rọ̀ yẹn. Wọ́n ní táwọn bá fẹ́ parọ́, àwọn fẹ́ wà straight forward. Ẹgẹ́ ìdíje wájú.
Mo ń gbọ́ yín, bàbá.
Wọ́n náà fẹ́ wà straight forward. Wọ́n ní SAN ti gbàbọ̀dẹ̀ tó bá ní káwọn kúkú fọ́ lójú kí gbogbo ẹ̀ kúkú pé ká kúkú kú pé kìíní, wọ́n ní SAN ti gbàbọ̀dẹ̀. Ọ̀rọ̀ rẹ o.
Rẹpẹtẹ. Ẹ káàbọ̀, ẹ ní tẹnu gbogbo bí ọwọ́ ọ̀rọ̀ lọ́rọ̀ òdẹ̀ ní jẹ́ tiyín lágbára Elédùmarè. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Balógun Babájídé tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ̀mí gbé mi wọ̀, ọ̀rọ̀ rẹ bọ́.
Ọmọọba, ọmọọba.
Dátì ẹ̀ mọ̀.
Dátì.
Woro sí woro.
Woro sí woro.
Wo Jímọ̀ náà ń pè mí, wọ́n ti kí Jímọ̀ o, wọ́n ti sọ̀rọ̀ ẹ́ Jímọ̀ ọmọọba ìgbà yìí lọ́lá.
Ìgbàlọ́lá. Aláàjì, ọ̀rọ̀ yìí, èmi gan ti fẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀ láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, tó jẹ́ wípé mo ti ń rí àwọn àríṣà kọ̀ọ̀kan tó dẹ̀ ń yà mí lẹ́nu lára àwọn SAN. Àmọ́ ọ̀nà méjì lọ́nà mi pín sí. Firstly, màá kọ́kọ́ sọ èròǹgbà tèmi lórí tọ̀rọ̀ SAN kí tó wá padà sórí ọ̀rọ̀ táwọn blogger tí wọ́n ń sọ.
Ok, ẹ kọ́ fẹ́ lọ sórí ọ̀rọ̀ ti SAN fúnra rẹ̀.
Fúnra ara wọn. Tá bá ní ká wo ọ̀rọ̀ SAN yìí lóòótọ́, èmi ò lè ní wọ́n slow torí mi ò mọ èmi ò lọ school of law, mi ò mọ tó ń ṣe ń bẹ̀. Tá bá dẹ̀ sọ pé ilé ẹjọ́, ṣé mo lọ ilé ẹjọ́ rí ṣá? Bí mo ti lọ rí ṣá, mi ò rántí mọ́. Mo ti lọ rí bí ẹ̀ẹ̀mejì. Nípa ọ̀rọ̀ SAN nínú case bàbá Mohbad yìí, ká sọ pé lórí case Mohbad yìí, lójú tèmi ó ń slow down bákan lóòótọ́, àmọ́ kò tọ́ sẹ́mi lẹ́nu láti sọ wípé bóyá kó yọ wọ́n ṣẹ́ àbí kó má yọ wọ́n ṣẹ́. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé mi ò mọ procedure, mi ò mọ protocol tí wọ́n ń follow. Àmọ́ tábáníkà wò dáadáa, ó yẹ kí àwọn SAN yìí máa fún wa ní little update, kó máa fún public ní little update pé ibi tá a bá ṣe dé leléyìí o, but a ní sọ jù báyìí lọ, báyìí kàṣà báyìí káwòdì, àmọ́ a ní fún yín ní details. But wọ́n ṣe gbogbo details yẹn mọ́wọ́ ara wọn, which I understand. Our public, I understand pé bóyá wọn ò fẹ́ máa fi gbogbo nǹkan léde mọ́ torí kí enemy má bàa mọ plan wọn.
Lásìkò Barrister Odumosu, àwọn máa ń sábà ṣe publication.
Wọ́n máa ṣe publication.
Tọ́ba tí kankan bá ti lọ tọ́ lọ sílé ẹjọ́, tọ́ lọ tọ́bọ̀ tọ́ lọ tọ́bọ̀, ẹ ti rí ní Punch tàbí kẹrin ní Tribune.
Wọ́n dẹ̀ give update.
Àwọn máa ń ṣe publication. Wọ́n ń lo pé fẹnusọ lásán bẹ́ẹ̀ yẹn. Wọ́n á gbé sórí newspaper, wọ́n á dẹ̀ send it, but àwọn nìkan náà mọ tí wọ́n rí láàrin àwọn àti Barrister Odumosu tó fi láwọn ò fẹ́ wọn mọ́.
Láàrin èyí tí mo lè sọ Èyí tí èmi náà wá ń sọ nípa ti SAN náà ni wípé àwọn náà lọ mọ nǹkan rí tí wọ́n ṣe decide pé àwọn ò ní publicize ẹ̀ mọ́. Wípé àwọn máa ṣe, àwọn dẹ̀ lè ṣiṣẹ́ wọn bí iṣẹ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn náà pé wọ́n ń ṣiṣẹ́, àmọ́ iṣẹ́ wọn ó slow down lọ́dọ̀ tèmi náà, ó ń delay. Then àwọn ibi tí mo believe pé ó yẹ kó tún sọ̀rọ̀ sí, tó yẹ kí wọ́n put wa through, ó dàbí pé wọn ò ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe. Ẹ worú ẹjọ́ tí bàbá pè tọ́pẹ́ àwọn DDP, kò yẹ kó jẹ́ pé mo sọ SAN náà lọ lò.
Àwọn náà tẹ̀lé wọn lọ.
Àwọn náà lọ tẹ̀lé wọn lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn SAN máa sọ fún wa wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ẹni lẹ́yìn SAN, bóyá ọ̀rọ̀ Jésù ló tún kù?
Tàbánàbí.
Àbánàbí. Sáwọn SAN ní máa náwọn ò jókòó káwọn wo bí case yẹn ṣe lọ.
Pé ṣé o lè favour àbí o lè favour?
Ṣé ó lè favour àbí ó lè favour?
Ẹ bọ̀ tẹ́ bá gbàgbé pé ọdún àwọn èèyàn ń sọ pé ọ̀rọ̀ tá a máa ń sọ yẹn náà, wọ́n ní tá a bá, èmi máa ń sọ kinní kan pé ó lójú agbẹjọ́rò, DJ Babji.
Bàbá.
Ó lójú agbẹjọ́rò, ó lójú agbẹjọ́rò. Ó kẹ́ jẹ́ fún lápẹ̀rẹ̀ kan. Agbẹjọ́rò mi wà tó jẹ́ pé àbọ̀ tìyẹn lè jẹ́ bí 2 over 100. Tó bá rí i pé ẹjọ́ tẹ̀ ń rò, ẹjọ́ tí ò tiẹ̀ lè favour rárá ni, agbẹjọ́rò mi ò ní torí owó, á sọ fún pé orúkọ tòun ó wà most important sóhun. Bó ṣe mọ̀ pé nígbà tí wọ́n sọ níjó ní, wọ́n ní tí ẹ bá ti ṣàǹkan tó dáa tán, ìṣàkóso ló ṣẹ́kù.
Ìṣàkóso ló ṣẹ́kù.
Ẹjọ́ tí gbogbo èèyàn ti rí i pé kò lè fly, Kò lè lọ sẹ́niwẹ̀.
kò lè bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ok, ìyẹn ló fẹ́ pé DPP lẹ́jọ́. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n mú Naira Marley, wọ́n wá tú Naira Marley Padà pé kán máa lọ.
Túbọ̀ Marley lẹ̀.
Ìbéèrè ni pé ṣé ilẹ̀ mú Naira Marley?
That is it.
Ẹni tó mú náà ló túlẹ̀.
Ló túlẹ̀.
Tẹ́yìn bá fẹ́ mú Ẹ àánú rárá.
Sẹ́yìn lẹ pé Naira Marley lẹ́jọ́.
So àwọn tó pè lẹ́jọ́, àwọn náà tú wọn lẹ̀ pé àwọn ò rí nǹkan kan, àwọn dẹ́nìkan máa lọ.
Lọ tú wọn lẹ̀.
Now, tẹ́yìn bá fẹ́ mú ẹ lọ tún, instead ẹ fi pè wọ́n lẹ́jọ́, ẹ̀yin ẹ lọ tún mú fúnra ara yín padà. Ṣe é pé ti tán bẹ́ẹ̀? Ibi tí mò ń lọ ni pé nígbà tí SAN bá tẹ̀lé wọn lọ, ṣebí kí SAN kàn sọ wọn bá tán lè sọ, "Ok SAN, ẹ jókòó, ń tẹ́ sọ yẹn ò rí bẹ́ẹ̀, ìdájọ́ mi rèé," àti dẹjọ́ inú. SAN ò lè gbọ́ pé wọ́n dẹjọ́ nù kó wá lọ aṣọ mọ́ adájọ́ lọ́rùn pé adájọ́ àjọ fúnra wa ń blow ni o.
Rárá.
Ṣé bí "My lord, thank you" náà ni.
Bẹ́ẹ̀ni.
Nígbà sì bọ́ ta kí náà sọ?
As your lordship pleases.
Kí làwọn blogger bẹ̀rẹ̀ sí ní sọ? Wọ́n náà tún lọ sí appeal. Ṣé ẹ̀gbẹ́ tó wá pé SAN rí pé ẹjọ́ yóò lè fly, káwọn kan sọ pé à ẹjẹ́ àjòkó, ẹjọ́ yóò lè lọ síbi kankan, but appeal, dandan nìkan tó sanwó fún lọ́ọ̀yà.
Lọ́ọ̀yà, ibẹ̀ yẹn gangan ni mo ń lọ, Aláàjì.
Iṣẹ́ wo ni lọ́ọ̀yà ń ṣe?
Ibi tí mò ń lọ gbogbo ibi tí mò ń lọ gangan lẹ tọ́ọ̀chì yẹn pé ṣé ẹ sọ pé SAN yìí náà tí bàbá ló ń ṣe?
Ṣé bí lọ́ọ̀yà ń bẹ lọ́ọ̀ kó mọ iṣẹ́ ṣe Àwọn tí bàbá tó jẹ́ blogger àti bàbá, àwọn náà tó wá ti ń fẹ̀sùn kan SAN pípò ti gbàbọ̀dì. Wọ́n láwọn ò ní kó ń ṣe tàwọn.
That is it. Ṣe rí tàwọn yẹn, mo sì ń bọ̀ mbẹ̀ yẹn.
Ok, ẹ sì mọ́ lórí àwọn yẹn.
Mo sì ń bọ̀ lórí àwọn yẹn.
Ẹ but tó bá bí bàbá, bàbá ní tàwọn ni SAN ń ṣe.
Ẹ lóòótọ́.
Bàbá sọ pé ti tàwọn ni SAN ń ṣe.
Bàbá sọ pé títa àwọn ní SAN ń ṣe.
Àwọn blogger tó dẹ̀ sọ̀rọ̀ náà, bàbá believe Bàbá believe blogger tó sọ̀rọ̀ náà.
Àmọ́, ẹ jẹ́ ká fojú inú wò. Ẹ jẹ́ ká fojú inú wò dáadáa. Iṣẹ́ kí ni bàbá kọ́?
Carpenter.
Kápẹ́ńtà.
Bẹ́ẹ̀ni, ní àárọ̀ ọjọ́.
Lẹ́àárọ̀ ọjọ́. Nínú kápẹ́ńtà àti lọ́ọ̀yà àti SAN, ibùkún ká sọ pé nínú kápẹ́ńtà àti lọ́ọ̀yà, ta ló yẹ kó máa tọ́ bàbá sọ́nà nínú ẹjọ́?
Ah, ṣebí lọ, kódà kò jẹ́ student tó wà ní law school.
Law school.
Òun ló yẹ kó máa tọ́ carpenter ní.
Thank you.
Kó máa fi.
Kábọ̀sibọ́sí SAN lọ wá gbàgbé, bàbá, ẹ má jẹ́ n parọ́ fún yín, tí n bá máa lọ sí court, màá gbowó mi lóòótọ́, àmọ́ ṣẹlẹ́jọ́ tẹ́ gbé lọ yìí kò lẹ́sẹ̀ ńlẹ̀, kò ní gbá, kò ní kò bákì wo lẹ ní tẹ́fẹ́ fi ṣe kínní gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ. Àmọ́ àwọn náà wọ́n dìde, wọ́n náà fẹ́ ṣiṣẹ́ ẹ̀bí iṣẹ́. Ṣé ẹ wá sọ fún mi, ṣé lọ ẹ SAN yẹn náà mọ ohun tó ń ṣe nìyẹn?
Ṣé SAN?
Ẹ nígbà tẹ́ ti mọ̀ pé ẹjọ́ yóò lẹ́sẹ̀ ńlẹ̀, wọ́n tún tí wọ́n ń kígbe appeal again.
Kódà gan wọ́n ní.
Lórí ọ̀rọ̀ tí ẹ mọ̀ pé kò lẹ́sẹ̀ ńlẹ̀. You need to, àwa gan tá a lọ law school, we know what is what and what to do. Ẹ̀yin ni kẹ́ gbé wọn lọ sílé ẹjọ́ wípé ẹjọ́ báyìí lẹ fẹ́ fi ẹ̀sùn báyìí lẹ fẹ́ fi kàn wọ́n.
But
Kì í ṣe pé kẹ́yìn wá sì tì ń pé ẹjọ́ tí àwọn yẹn pè ní òdùnmọ́ yín nú torí wọ́n ti tú wọn lẹ̀.
Ṣé lóòótọ́? Ń bọ̀, ṣé lóòótọ́ ni pé SAN ṣe tí ò dáa ni? Ṣé bá èmi kàkún pé báwọn ṣe business tiwọn ni? Ṣé wọ́n ní báwọn máa gbowó ṣẹ́?
Alhaji.
Ṣé bá ni wọ́n ti ń lo appeal báyìí?
Alhaji, ibi tí mo wá lọ gangan náà nìyẹn pé tó bá ti wá jẹ́ wípé bóyá wọ́n ṣe ìṣe pé ọ̀gá tà, ọ̀gá ọ̀tà, owó aláàrú àpé.
Òun náà ni owó aláàrú gbọ́dọ̀ pé.
Then definitely SAN tó ń lò yẹn kò favour bàbá.
Àwọn rò pé wọ́n fẹ́ bá wọn try possible best náà ni o.
Possible best wo?
Pé láti bá wọn gba ìdájọ́ òdodo.
Níbi ìdájọ́ tá a mọ̀ wípé kò sẹ́rí layman on the street, tẹ́ bá narrate kìíní fún á jẹ́ kẹ́ mọ̀ wípé ẹ lè win ẹ̀. Kábọ̀sibọ́sí lọ́ọ̀yà tó jẹ́ pé wọ́n lọ law school.
Wọ́n ní tán bá ti kúrò ní appeal, wọ́n tún ti múra supreme o.
Supreme, Ọlọ́run á gbé wọn débẹ̀, àmọ́ èmi jẹ́ kó mọ̀ wípé wọn ò lè win because ẹni SAN láti ṣe pé ẹjọ́ from afresh ni wípé ok, èmi yìí o, mo fẹ́ ṣẹjọ́ pẹ̀lẹ́ nìyí, ẹ̀sùn báyìí dẹ̀ ni mo fi kàn án. Kì í ṣe ẹ̀sùn táwọn yẹn fi kàn wọ́n. Ẹ̀sùn táwọn yẹn fi kàn wọ́n kọ́ lẹ máa sọ pé ẹ fẹ́ gbé DDP. Kí lẹ fẹ́ fi kí DDP ṣe?
Ẹ ṣe ẹ̀ ń support blogger tó ń bú SAN Shittu nìyẹn?
Irọ́, mi ò support àwọn yẹn.
Torí mo fẹ́ wo ìyàtọ̀ tó wà láàrin Ṣe pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ.
Ẹ mo sì ń bọ̀ ní side wọn. Èmi kò sọ̀rọ̀, mo sọ fún yín, mo lójú méjì mo fi rí, mo dẹ̀ máa sọ opinion tèmi. Màá wá padà sórí ìta wọn ti blogger.
Ok, because mo rí gbọ́dọ̀ ìyàtọ̀ blogger ti fẹ́ mọ jọra yín, mo fẹ́ wá mọ Ọ̀rọ̀ fẹ́ jọra wọn.
Ó máa jọra wọn. Ẹ ó máa jọra wọn, àmọ́ bí tí ò ní ti jọra wọn, máa jẹ́ kẹ́ mọ̀.
Tọ́lá ti believe pé SAN ó yẹ kó àwọn believe pé káwọn rẹ́rìn kúrò ní corona ni.
That is it.
Wọ́n wá believe pé ẹkùn ni wọ́n á ní tó dùn àwọn jù ni pé SAN Shittu gan tó sọ pé tí woman yẹn dá lẹ́jọ́ yẹn pé nǹkan tó wà òkè.
That is it, because wọ́n mọ̀ pé àwọn mọ̀ the right thing.
So àwọn olóye kó wá kọ́ bàbá pé bàbá, a lè win ẹ̀ tá a bá gbé lọ bẹ̀ yẹn, tá a bá gbé lọ sọ́nà bẹ̀ yẹn o.
Ok, pé instead ká kúkú pé àwọn Naira Marley lè jó fúnra ara wọn direct.
That is it.
Ok, mo ti
Instead of tá a máa fi sọ pé DPP la fẹ́ dá la fẹ́ máa bá fà á, ẹ jẹ́ ká fèsì àwọn Naira Marley àti Sam Larry pé ẹjọ́ ẹ̀sùn apànìyàn mo fẹ́ fi kàn yín, àbí ẹjọ́ bullying ni mo fẹ́ fi kàn yín. Kì í ṣe pé kẹgbẹ́ DPP pé kí ló dé tí wọ́n ṣe máa dá wọn lẹ̀. Wọ́n fẹjọ́ murder case sùn wọ́n, ẹjọ́ bullying dẹ̀ ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀. So kí ló nígbà tí SAN yẹn gan ló wá yẹ kó tọ́ wọn sọ́nà pé ẹjọ́ apànìyàn wọn ò jẹ̀bi ńbẹ̀ yẹn, ẹjọ́ bullying àti kò tí ì sẹ́yìn ọ̀kan tó gbé ẹjọ́ bullying, so ẹ jẹ́ ká gbẹ́jọ́ bullying. Kí ló dé tó fi ń bully ọmọ mi? Àbí anybody ti gbé ẹjọ́ bullying ni?
Irọ́.
Kò tí ì sẹ́ anybody tó gbẹ́jọ́ bullying.
Táwọn èèyàn sọ náà ni pé bully gangan ló yẹ kẹ́ fèsì.
Lẹ́yìn kẹ́ fèsì wọn fún.
Pé wọ́n ń sapàyàn torí ẹ̀ka wọn bọ́ ṣe pa.
That is it. Ẹ ní bá ẹ ní anything with evidence ni tẹ bá fẹ́ lọ lé ẹjọ́. So kí ni simple gan.
But video àtàwọn evidence tó jọmọ́ ti bully wà.
Ti bullying wà. So you just have to repackage it and say you are filing for bullying against àwọn ẹni yìí, because tẹ bá nípa fẹ́ gbé ẹjọ́ apààyàn lọ, ẹ lè win. Ẹ èmi sẹ́ríkẹ́ gbé lọ anywhere, wọn ò lè win, àfi tó bá táwọn fúnra wọn bá ti ready àti sọ̀rọ̀. But without that, so ta ló wá yẹ kó ṣiṣẹ́ yẹn? SAN ló yẹ kó ṣiṣẹ́ yẹn pé bàbá ìsàtẹ̀ǹdẹ̀ yẹn, ẹ lè rí nǹkan kan mú bọ̀ ọbẹ̀ o, bá a ṣe lè ṣe, ta ṣe lè ṣe, ta ṣe lè ṣe lélẹ̀. Because nígbà tí wọ́n pẹjọ́ murder, tẹ́yìn sọ wípé ó yẹ kó charge wọn fẹjọ́ bullying, ẹjọ́ bullying ti yàtọ̀. So definitely SAN ló yẹ kó tọ́ wọn sọ́nà. But àárín tí ò wá yé mi ni pé ṣé SAN náà wọ́n kàn ṣèṣe wípé iṣẹ́ nǹkan tí client mi bá ti fẹ́ náà ni màá bá fẹ́ ni?
Ok, ah, mo ń get kankan because SAN ò yẹ kó ṣe ní pé tí client mi bá fẹ́, òun ni mo máa bá fẹ́.
Bẹ́ẹ̀ ni. That is it.
Tí client mi, but majority inú àwọn tó máa ń gbé ẹjọ́ fún àwọn lawyers yẹn, tí wọ́n bá bá ẹlòmíì sọ̀rọ̀ tàbí tó fún ní ìmọ̀ràn mi, ọ̀pọ̀lọpọ̀ gbọ́n kì í gbọ́.
Alhaji.
Wọ́n tó àfẹ́ sọ pé ẹjọ́ SAN nǹkan báyìí ló ṣe.
Alhaji. Alhaji, bẹ́ẹ̀ bí n gbẹ́jọ́ wá sọ́dọ̀ yín, tẹ́ mọ̀ pé kò lè favour mi, tẹ́ mọ̀ pé kò ó ṣú ọ̀pá.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ fún lápẹ̀rẹ̀ kan. Ẹ wọ ẹnìkan tó lóun fẹ́ wá polówó ní rédíò wa ń jọ kan báyìí. Ẹ jẹ́ fún lápẹ̀rẹ̀ yẹn. Ìgbà tẹ́ni yẹn, àwọn aráalé náà máa gbọ́n sìn. Ẹni yẹn lóun fẹ́ polówó, ó lóun máa ń gbọ́ program wa dáadáa, ó lóun fẹ́ ká máa bóun polówó school òun. Mo wá bí pé ṣé school yẹn, ṣé Ghana bíbáyìí ló wà? Ó ní Ghana bíbáyìí ló wà. Mo ní ẹ lè ta o. Ó ní kí ló dé? Mo láwọn fans wa, diaspora ni wọ́n pọ̀ sí.
Ni wọ́n pọ̀ sí.
Mo ní so percentage àwọn tó ń gbọ́ wa nínú ibí báyìí ó low. Mo ní tẹ́ bá dá àwọn tó ń gbọ́ wa 100, bóyá la ní ju bíi 10% bí báyìí lọ. Mo ní so 90% tó ṣẹ́kù Diaspora ni, outside ni gbogbo wọn wà.
outside.
So tá a bá ní ká polówó yín sí, ẹ̀ kàn máa fún wa lówó lásán ni.
Ẹ kọ́ máa fún wọn lówó lásán ni.
Ẹni ẹ̀dẹ̀ ló ń dúpẹ́ lọ́wọ́ mi. Ṣé ẹ̀pọ̀ ẹ̀kẹ́ mi kàn rò pé kò sanwó?
That is it.
Tá a bá dẹ̀ polówó ẹ̀ tí ò bá tà náà, àjọ sọ pé à bọ́lá ṣe kọ́ nìyẹn.
Ajé òwúgbàjẹ náà ní kankan wa.
Ibi mo ti ń gẹ̀ẹ́tọ̀ ọ̀rọ̀ tẹ́ ń sọ.
So that is it.
Pé professional advice.
Professional advice ni.
Ó yẹ kéèyàn fún ẹni tó gbé nǹkan wá báyìí.
That is it.
Mo ti ń gẹ̀ ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
So ó yẹ kó sit bàbá down, kó lecture bàbá pé bàbá, a lè win ní case yìí báyìí, níta máa ṣe, níta máa ṣe rèé, but wọn ò ṣe. Kí wọ́n padà sórí ìtàwọn ti blogger, Alhaji, tàwọn ti blogger, ẹ má jẹ́ ká purọ́ tanra wa. Kálukú náà kàn ṣe nu tiẹ̀ náà ní bó ṣe lè ṣe ni, but wọn ò ṣe in the right way, wọn ò sọ̀rọ̀ yẹn ní in the right way, wọn ò fi gẹ́gẹ́ bí mo máa ń lò, wọn ò fi làákàyè gbé, because at the end of the day, ẹ ti mọ̀ wípé even gan ẹni ibi tó ń ṣe sí gan, ó tún wá wrong. SAN lẹ ló ń bú. Tí SAN bá bínú, tó bá sùn yín, ṣe ní owó tẹlẹ fi run case.
Ah, but wọ́n ní majority wọn tún kó àwọn òsì Nàìjíríà, wọn dẹ̀ ní wálé, wọ́n mọ̀ sáká kiri.
Alhaji, ẹni tó nífọ̀n tó lè kọ́nà Ghana bí báyìí, nígbà tí wọ́n pè ní tùbínùbí tí ó gbọ́, Kí ló ṣe? Wọ́n declare wanted ni o. Wọ́n ti declare fugitive, àbí báwo tiẹ̀ ní òyìnbó tó máa ń lò ní tọ́mọ táwọn olóṣèlú yìí máa ń lò. Ṣé fugitive ni àbí fugitive?
Wọ́n sá lu ìbú kan.
Wọ́n lóyìnbó kan.
Ẹ má fi yín dà láàmú.
Wípé ó jẹ́ ìtakò fún ìlú. So anywhere tẹ́ bá ti rí, ẹ máa gbé bọ̀. So tẹ́ bá sọ fún mi pé wọ́n wà ní diaspora, wọ́n àwọn fúnra wọn, wọ́n tún wá kọ́wọ́ ara wọn bọ́ sọ̀lọ ni. Alhaji, àwọn FBI wá sí Ghana of recent o. Yes, with warrant pé àwọn fẹ́ wá arrest àwọn ọmọ yahoo kan tó ti gbá so many people ní America, torúkọ wọn tó jẹ́jẹ́ inú Ghana ìlú wa. Wọ́n dẹ̀ náà máa ṣiṣẹ́ for 3 weeks. Alhaji, wọ́n arrest gbogbo wọn, wọ́n kó gbogbo wọn lọ sí America padà o. So tẹ bá believe pé wà ní diaspora, tẹ wà ní outside, pé agbára lọ́ọ̀yà yẹn ò ní lè gbé, tó bá right to the highest authority níbi tẹ́ wà, tó bá mú yín, wọ́n ń dá yín padà sí kíní, wọ́n máa ní gẹ́lẹ́ jẹ́jọ́ ní ìjọba jẹ́jọ́ tó kẹ́ máa padà bọ̀ ní o. Lóòótọ́, ó lè jẹ́ mọ́tò ẹ̀ plane ọ̀fẹ́ lẹ́ máa gùn wá, àwọn tẹ máa padà.
Àmọ́ fẹ́ yẹn náà bí ìgbà tó ń gun bàálù ọ̀fẹ́ wá sí prison ni.
Aha. Kí ọ̀gán bàálù ọ̀fẹ́ wá jẹ́jọ́ bọ̀, tó bá máa padà, gbogbo àwọn tí wọ́n ń rojọ́ lórí social media ẹ̀ sọ́ lówó ẹ̀. So wọ́n need láti caution ẹnu wọn. Ẹni tó yẹ kó bá sọ̀rọ̀, tẹ́bá tiẹ̀ ní anything, ẹ need láti sọ ní tùbínùbí, kẹsọ́ in a right way. Ẹ need láti máa ṣépè, ẹ need láti máa gbé sáà ṣépè, ẹ need láti máa sọ ohun tí ẹ mọ̀.
Wọ́n mọ̀ ní wọ́n sọ̀rọ̀ sí SAN gan débi pé wọ́n ní bóyá gan ni yóò lè jẹun tó gan bá gbọ́ ara wo kìíní yẹn. Wọ́n lọ sọ̀rọ̀ sí SAN gan. Ibi tẹ́mi tiẹ̀ lọ ń bẹ̀ ni pé ṣé kò tí máa di gbogbo ìgbà báyìí tó jẹ́ pé tí lọ́ọ̀yẹ́ lè bá ti ṣiṣẹ́ díẹ̀ o, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣípè fún wa lè dànù? Tí elé Odùmọ̀ṣù náà tó take over, wọ́n sọ̀rọ̀, wọ́n ṣépè, wọ́n sọ̀tàn ìgbà tó fẹ́yàwó ẹ̀, wọ́n sọ gbogbo àwọn nǹkan, orúkọ tí wọ́n sọ ọmọ nǹkan kan, wọ́n fi lé kú. Wọ́n ní ẹni tó wá jẹ́ mẹ́sáyà táwọn rí tí wọ́n tún ní SAN ni. SAN náà tó ti dé, wọ́n tún ti ń bú SAN. Ibi tí mo ti fẹ́ káwọn ará ilé kan kọ́ mi kí wọ́n bá wa Alájà ní máa ṣe àwọn ẹ̀ka àbọ̀ sórí ètò.
Sorry.
Ibi tí mo ti fẹ́ kí àwọn ará ilé kí wọ́n ti wò nìyẹn. Ẹ fún àǹfààní gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ṣe darapọ̀ mọ́ wa lórí ètò ìta ń gbéyẹ̀wò ni wípé ọ̀rọ̀ SAN Shittu tí wọ́n sọ pé àwọn blogger bàbá Mohbad tó ti ń bú báyìí, òun là ń gbéyẹ̀wò tá a bí pé ojú wo lẹ fi wò ó pé ṣé kò ti máa di gbogbo ìgbà pé gbogbo lọ́ọ̀yà tí bàbá Mohbad bá ti gbà, ẹni tá kọ́kọ́ gbà kó tó kan Odùmọ̀ṣù, kojú èpè kojú ebú náà fi lé lọ. Odùmọ̀ṣù náà dé dúró, òun náà ṣe tiẹ̀. Gbogbo yẹn náà ló pariwo pé Odùmọ̀ṣù ìkànnì ẹ lè dànù nìkan, wọ́n lè yẹn náà dànù. Wọ́n ní SAN nìkan lẹ́yìn tó lè bá ṣẹjọ́ yẹn. Nísìnyí wọ́n tún ti ń bú SAN náà báyìí. Òun là ń béèrè pé ojú wo lè fi rí irúfẹ́ irú àwọn ọ̀rọ̀ báyìí ìta ń gbéyẹ̀wò lórí ètò yẹn.
Ṣe rí Lílé tí wọ́n ń lé wọn, òun kọ́ ló máa solve problem.
Ta la fẹ́ wá pè báyìí o?
Ṣe rí Lọ́dọ̀ tèmi, baba need to come out and come and tell people.
Lẹ́yìn SAN. Ṣé ẹ̀rẹ́ tó máa ń dájà sílẹ̀, ara tó máa ń fa ìjà, òun nìkan tí à ń sọ lọ́wọ́ yìí. Ṣé ẹ mọ̀ pé SAN bó ṣe wà yẹn, ibi tí ìjà SAN àti bàbá Mohbad náà ti bẹ̀rẹ̀, òun ló ti ń jọra wọn.
Tó ti ń jọra wọn.
Because SAN mọ̀ pé blogger tó ń bú àwọn bàbá Mohbad ń bẹ nìyẹn, wọ́n ń bá wọn yẹn sọ̀rọ̀ constantly.
wọ́n máa believe
Wọ́n mọ̀ pé àwọn blogger tó ń bú àwọn SAN náà mọ̀ pé pàdé bàbá Mohbad làwọn yẹn. Wọ́n dẹ̀ believe pé tí ò bá ní nǹkan tí bàbá Mohbad àtàwọn yẹn jọ ń sọ ni kò ní wọn ní jáde kan máa bú àwọn.
Àwọn bá wọn.
So ìyẹn rí pé ìjà tó ti ń bọ̀ náà nìyẹn. Bọ́ tíbi tí mò ń lọ ni pé tá bá tún fi èpè àti òrìṣà orí social media tí wọ́n tún fi lé SAN ilé ìdánù, ṣé tànà ṣé lẹ́yìn SAN, ṣé wọ́n lọ, ṣé Tinubu lókùn tí wọ́n ò ní wá máa defend àwọn kóòtù?
Aláàjì.
Tí mo fẹ́ kí á wò, ẹ̀yin ará ilé tó tí à ń gbé yẹ̀wò, tá a fẹ́ kí ẹ bá wa dá sí. Àǹtí Fadékẹ́mi láti UK, àwọn náà ti wọlé sórí ìlà. So ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò, tá à ń yiri wò, Lórí ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ, òun náà nìyẹn. Ẹ jẹ́ àjọ fi òye gbé, kájọ fòye digest ẹ̀. A ti ṣe ojú òpó lẹ̀, DJ Babjé, àbí kí lẹ fi?
Bẹ́ẹ̀ni.
Pé káwọn èèyàn kí wọ́n dá sí i. Wọ́n lé pé ìpọ̀, wọ́n ní kódà díẹ̀ ló kù kan lọ mú ayé lára pé ta fún gbọ́gbọ́ gbọ́gbọ́, ta fún gbàgbà gbà ẹ̀mú kan ìmú méjìlá gbẹ̀dẹ̀. Ẹ ló mà.
Kúlẹ̀, ẹ kúlẹ̀ o, ẹ kú ètò.
Àwa nìyẹn.
Àjàsòrò.
Èmi nìyẹn o.
Màmá Èkìtì.
Èmi nìyẹn o.
Wọ́n fọ́ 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 o.
Ẹ jẹ́ ìwí tèmi, mo tún fẹ́ wí ẹnu tó ló bá fi fún mi, màá fi sọ̀rọ̀.
Ọ̀ ọ́ ọ́.
Sẹ́ẹ̀rì, ibi tí mo ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lórí ọ̀rọ̀ Kàrímọ́ ni.
Ok.
Kàrímọ́, wọ́n ló lọ, wọ́n ló pe kí lorúkọ
Àbúrò ìyá Mohbad.
Wọ́n ló pé wọ́n ló.
Wọ́n ló sọ pé wọ́n ló pamọ́ òun.
Wọ́n ló sọ pé rọ́ ló pamọ́ wọn nìyẹn, èèyàn já dànù lórí kíní ẹ̀ pé òun lè jẹ́ kó ká ohun sílẹ̀. Ókè, irọ́ náà pamọ́. Nǹkan tèmi rò gan ni pé Kàrímọ́ ti wà ní Nàìjíríà kó tó di pé Mohbad kú. Òun pẹ̀lú àbúrò ẹ̀ ti pílànì bọ́n ṣe máa pa Mohbad lórí kídẹ̀ ní ṣe rí ọ̀nà tí kú Mohbad yẹn gbà wá, ọ̀nà ikú ẹ̀ pọ̀ gan-an ni bí nǹkan tí mo ti sọ látẹ̀yìnwá. Ó kàn jẹ́ pé wọ́n gang up lórí ọ̀rọ̀ ikú Mohbad bẹ́ẹ̀ ti Wùmí ló wá bá wọn ṣàṣeparí ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Kàrímọ́ ti wà ní Nàìjíríà kó tó di pé Mohbad kú ni, a jẹ́ pé lórí property Mohbad náà ni lòun pẹ̀lú àbúrò ẹ̀ gang up lé lórí ń bẹ̀, torí a gbọ́ nígbà kan nǹkan gangan gan tó dìjà wọn. Ó níye ó ní wọ́n ní Kàrímọ́ sọ pé kí Wùmí kó fún lówó kó fi ra mọ́tò lamẹ́ríkà lára owó Mohbad, kó lè send ẹ̀ sílé, kó lè máa tà á, kí náà jọ fàdébẹ̀, kí náà jọ fàdébẹ̀. Ṣé ojú ẹ ti gbàgbé ọ̀rọ̀ yìí ní Aláàjì ẹ ti
Àmọ́ rántí bẹ́ẹ̀ ṣe sọ ẹ̀, mò ń rántí àwọn ọ̀rọ̀ yẹn.
Gbogbo ọ̀rọ̀ ṣẹlẹ̀ sẹ́yìn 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 táwọn èèyàn ti sọ. Ok, ẹ jẹ́ ká fojú wọn ní ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn ní ká fi wò ó. Kàrímọ́ sọ pé bí Mohbad ṣe kú ló ń lọ Nàìjíríà. Ẹjọ́, ṣé bẹ́ẹ̀ ni visa ìsì, bẹ́ẹ̀ ni kíní ìsì àtìgbà tó ní ticket àbí èwo nọ́mbà tó fi ń wọ plane, ṣé bẹ́ẹ̀ ló ṣe sáré tètè àtìgbà tó ẹ́? Wọ́n lè yàn kú lọ́jọ́ Tuesday àbí Monday ló kú bí Tuesday, o ti sáré gbé báàgì ẹ, o dẹ̀ ti débẹ̀. Ẹ̀gbọ́n àbúrò ìyá Mohbad dẹ̀ lóun rí ẹ ń bẹ̀. Ẹ jẹ́ ká fojú inú wò ó nà, which means pé ó ti wà ní Nàìjíríà kó tó di pé Mohbad kú. Ṣe rí ọ̀rọ̀ tí Mohbad, ọ̀rọ̀ tí Kàrímọ́ nìyẹn, kò tẹ̀ sáriwo ẹ̀ tó ṣẹlẹ̀ máa pa nísìn, kò lè wẹ̀ mọ́ nínú ẹ̀. Gbogbo wọn jọ máa ṣẹ̀wọ̀n papọ̀ ni. Nítọ̀rọ̀ àwọn lọ́ọ̀yà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ̀rọ̀ wà o. Àwọn lọ́ọ̀yà tí bẹ́ẹ̀ tán gbà fún bàbá Mohbad, wọn kò sí kankan tó ṣe dáadáa nínú wọn. Kò sí kankan. Ṣebí lọ́ọ̀yà tán kọ́kọ́ gbà fún bàbá Mohbad, wọn ló tutù, òun ló jẹ́ kán tó wá ẹlòmíì tán tún wá. Ókè, kò bá wọn ṣẹgbọ́n yẹn bó ṣe yẹ kán ṣe. Ó wà ní London, ó rán ọmọ iṣẹ́ ẹ̀. Gbogbo ẹjọ́ yẹn wá ó wá sùn lórí ara. Ìgbà kan dẹ̀ gba sáà nísìn, inú gbogbo èèyàn ti dùn pé ìṣe tí bàbá Fálànà ṣe ń ṣiṣẹ́ ni bàbá ilé iṣẹ́ máa ṣiṣẹ́. Ṣebí àwọn tó hèlì ẹ̀ ń gbà yẹn pé wọ́n gba sáà pé ó máa bá wọn rójú ọ̀rọ̀, ṣebí àwọn náà ló tún fèpè tí ì nìsín.
Ètò yà mí lẹ́nu náà nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Mọ́rẹ̀mí.
Mo gbọ́ ẹbúkì kákò kúkú làmọ́lẹ̀ Bukky Jesse ni. Ó ṣe é bu ló ń ṣèpè fún. Mo gbọ́, ó pẹ́ tí mo ti gbọ́ program ẹ̀ gbẹ̀yìn bẹ̀ tí mo gbọ́ program ẹ̀ tó ti ṣèpè fún sáà, ó bu, ó ṣèpè fún. Tábáníkàwò lóòótọ́, bàbá yẹn kò ṣeṣẹ́ tó kọ́ gbé fún, kò ṣe é.
Ok, I expect pé àwọn 15 tó wà nílé pé kán kó wọn, bàbá ẹ̀ ò sọ̀rọ̀ lọ́bẹ̀. I expect pé ọ̀rọ̀ DNA test pé ọ̀dọ̀ ẹ̀ láti máa rí, kò sí kankan tá a rí ní lọ́dọ̀ ẹ̀. Gbogbo akùlàlà akùlàlà lábẹ́ aṣọ tó gbé sọ́rùn tó kù làbàlàbàlàbà kiri ní kóòtù.
Wọ́n ní kú labalábá ságbádá náà wọ̀ lọ́kọ́ọ̀tù ni.
Aṣọ wọn yẹn náà ni, aṣọ wọn yẹn náà ni.
Wọ́n lá kú labalábá.
Tó bá sọ pé lọ́ọ̀yà yẹn gan ló túbọ̀ dojú ọ̀rọ̀ irú báyìí, ó dàbí pé ó ti òun gan fúnra ẹ̀ ti gbàbọ̀dì. Tó bá jẹ́ pé ìṣe tí bàbá Fálànà ṣe art ni bàbá ẹ̀ ṣe art ni, àbárógbó ọ̀rọ̀ yìí. Ó dàbí pé òun fúnra ẹ̀ gan ti gbàbọ̀dì tí bàbá Mohbad. Bàbá Mohbad ò dẹ̀ fúnra. Àbí kíná torí gbé case fún? Ṣèbí torí pé kó lè bá wọn á lù case dáadáa lọ́ torí gbé case fún.
Bẹ́ẹ̀.
Ibo ló wá bá yàrá jáde nìsí? Ó ṣe yọbọ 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 yọbọ, wọ́n da gbogbo ẹ̀dànù mọ́ lọ́wọ́ nì.
Wọ́n náà dá gbé dàdú mọ́ lọ́wọ́.
Wọ́n dà á mọ́ lọ́nà lọ́wọ́, dà á mú pẹ̀lú òun pẹ̀lú bàbá Mohbad lọ́wọ́ ni. Ókè, nìsín tá a bá máa rójú tọ̀rọ̀ nìsín, bọ́smà òun la tún lè gbẹ́kẹ̀lé báyìí. Yomi Fábíyì, amọ̀pọ̀ ọmọ ọlọ́mọ ṣiṣẹ́ takuntakun, àwọn fámìlì Mohbad ní ò jẹ́ kí iṣẹ́ ọmọ ọlọ́mọ yọ. Nígbà tí bàbá sọ pé òun wá pé wọ́n jẹ́ kó òun rán àdúrà bá sọ̀rọ̀, tó dẹ̀rẹ́ èèyàn bá mú àdúrà lọ sí station ibi tó ti lè bá sọ̀rọ̀, ṣèbí bàbá fúnra ẹ̀ ló lọ gba béèlì ẹ̀ ńbẹ̀, tí ò jẹ́ kó lo 5 days níbẹ̀ tó ti lọ gba béèlì ọmọ ẹ̀ Blessing, ó dé mọ́lé pa síbẹ̀. So ó dàbí pé justice Mohbad yìí ti majority ló máa dàgbà báyà ti àwọn tí Mohbad pè ní àwọn ẹbí òun, torí àwa báwo ni kí n ṣe pùtù ẹ, àwa èèyàn tá à ń sọ̀rọ̀ wọ̀nyí náà báyìí, àwọn tó wà ní diaspora, àwọn tó
Ìyẹn gbogbo àwọn pọ́blíkì.
bẹ́ẹ̀ ni gbogbo public, ó dàbí pé àwa náà ló máa jẹ́ kó rí justice. Bó ṣe rí nìyẹn. Ẹ jọ̀ọ́, ó ti tọ́jọ́ 3 tí mo ti fẹ́ bèrè jagun ọ̀rọ̀ tí mo máa ń sọ.
Jagun. Ok, Jagun.
Ẹ
Àwọn náà máa wọ́n ti gbọ́ tẹ̀ ti béèrè wọn bẹ́ẹ̀ yẹn.
ó ti tọ́jọ́ 3 kí n tẹ̀dẹ̀ béèrè ẹ, ọkàn mi á tún fò ó, kí n béèrè ẹ máa tún ọkàn mi á fò ó.
Ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi kẹ́kùn, ẹ dẹ̀ bá wa kí Big Lolly mọ́mọ́ o pé wọ́n kú gbogbo gbà wá o.
Ẹ ṣeun. Big Lolly Mọ̀mọ́ náà, Big Lolly Mọ̀mọ́, wọ́n ń gbọ́ yín.
Wọ́n ṣeun. Bẹ́ẹ̀ ni.
Mọ̀mọ́ Èkìtì.
Àpò ṣàṣàmùrà ò kì í gbẹ o, àpò wọn ò ní gbẹ o.
Àmín. Àmín.
Ibi kò sí bọ́n bá ṣe lè bu omi kán rójú ọgbẹ́ lára omi lágbára Ọlọ́run, ibi tán owó yẹn wọ̀n ní mọ̀bẹ̀ lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Àmín o.
Wọ́n ṣe o.
Mọ̀mọ́ Èkìtì.
Èmi nìyẹn o.
Ẹ ṣeun.
Nìyẹn o, ẹ ṣé.
Ẹ ṣe àdúgbò wọn.
Mo tún ti sọ tẹ́lẹ̀ tèmi.
Ẹ ti sọ tèmi, ẹ ní sọ tán.
Ẹ ṣé, ó dà àtẹ̀yìn náà ó dà.
Ẹ ṣe gan.
Hello.
Hello. Ẹ kúrò lẹ́ sà.
Ẹ kọ́lẹ̀ mà.
Ẹ kúrò lẹ́mà. Ẹ kúrò lẹ́mà.
Ẹ jẹ́ kí n lo ẹ kúrò lẹ́pọ̀ ọjọ́ mẹ́ta.
Yes
Mo kí
Àwa
ma.
gbogbo ilé o, hello sà.
nìyẹn.
Ẹ ṣeun mọ́mí, ẹ káàbọ̀ sórí ètò mà.
Mo kí gbogbo ilé o.
Gbogbo lẹ́ńkì yín o.
Àwa nìyẹn o.
Yes sà. Ẹ ṣeun sà. Nǹkan tí mo fẹ́ dá sí lórí ọ̀rọ̀ yìí nítorí pé ó ká mi lára.
Ok.
Mo jẹ́ èèyàn kan tó máa ń follow ẹ̀ látìgbà tó ti ṣẹlẹ̀, but bí oṣù mélòó kan mi tiẹ̀ wá follow ẹ̀ mọ́, but nǹkan tí mo wá ń gbọ́ lónìí yìí ó jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀.
Ok.
So Ọlọ́run ló mọ ẹjọ́ dá. Ọ̀rọ̀ Mohbad, Ọlọ́run nìkan ló lè bá wa yanjú ẹ̀ níbi tó dé yìí, torí ó ń gba omijé lójú ọ̀pọ̀lọpọ̀ èèyàn, torí pé nǹkan tó clean, ẹni tí kò lọ sí law school, pẹ̀lú ọ̀rọ̀ nǹkan tí SAN ń ṣe yìí, ẹni tí kò lọ sí law school ó mọ tó bá fẹ́ wá justice now, kò establish Ìjọ tí ọmọ yẹn kú tí gbogbo àwa public ká expect.
Mummy, ṣé pé lóòótọ́ ní tí SAN ṣe yẹn, ẹ̀yin náà ò like ẹ̀?
Ah! Ó bùkù nígbà tí ó ti bẹ́ẹ̀ ni. Ṣe rí, tí kò bá tún ṣe Kàrímà tó gbé ẹjọ́ lọ sí ọ̀dọ̀ bàbá Fálànà tí wọ́n fi kọ́kọ́ gba ẹjọ́ lẹ́nu Wùmí. Ṣe rí, nǹkan kò í ṣe ọ̀rọ̀ ọlọ́gbọ́n nìyí. Bàbá yìí ṣe mọ̀ pé kò sójú mi, but nǹkan tí wọ́n ṣe òun làwa rí ta fi ń sọ̀rọ̀. Ó kù díẹ̀ káàtó. Even kéèyàn má lọ sí school of law rárá, bàbá yìí wọn ò establish pé ok o, ìjọ wo gangan lọmọdé yìí kú, tí wọ́n kọ́kọ́ establish ìyẹn náà. Àdúrà sọ pé ní tó bá rí Mohbad níjọ́ Monday, irọ́ ló pa. Spending lórí ní 11 o'clock níjọ́ Monday. Driver ó lóun block gate 3 o'clock, ó ní láti mú. Now, ṣe mọ̀ pé ọ̀rọ̀ yẹn ò jọra wọn?
Bẹ́ẹ̀ni.
Wùmí ní àwọn gbé dé hospital, 20 minutes after, doctor ló kú. Doctor ní brought in dead.
Gbogbo ẹ̀gbọ́n ọ̀tá ni.
Ìyábọ̀ Òjó ní inú ilé ni Mohbad kú sí. Ṣé ẹ ti rí pé ọ̀rọ̀ ti contradict ara wọn?
Gidi.
Tó bá jẹ́ni tó nìkan ṣe tí kò kí ń ṣe wípé ẹ kàn rí Búkì tó ń sọ̀rọ̀ ni, mi blame Búkì, but mi kàn like kó máa ṣe pé.
Ẹni báwa náà tiẹ̀ àwa náà blame ẹ tó ń bú SAN Shittu.
Abiyamọ gbogbo wa.
A kàn ń béèrè ni pé bíbú tí wọ́n ń bú wọn yẹn àti ìwà tí SAN Shittu wù la ṣe fẹ́ kó ní kálukú náà sọ bó ṣe rí nínú ọkàn yìí tẹ̀ ń gbọ́ wa.
Èmi jẹ́ èèyàn kan tí mi like pé kí abiyamọ kó máa ṣépè. Àdàbí ó jà ó jèpè lọ. Now, ẹ jẹ́ ká fojú inú wò ó láti 2023 September, ká sọ wípé now àti ìmọ̀ ọjọ́ tí ọmọ yẹn kú gangan. Àbúrò ìyá Mohbad, nǹkan tó fi mú ọmọ ìyá méjì, ṣe mọ̀ pé ó káyàn kan lára jèèyàn kan lọ. Woman yẹn, Fọláṣadé yẹn, gbogbo abiyamọ náà ṣàdúrà fún tí ò bá change ọ̀rọ̀ ẹ̀ lọ́la o, bó ṣe change ẹ̀. Nígbà tí wọ́n ń gbé àdúrà pamọ́, ó nìyí Buhari, ẹ má bínú pé mo fi ń ṣe example ni o, ó sick, torí kó má bàa kú, ó wá sílùú òyìnbó ní London. Kí ló wá gbé wá padà sí Nàìjíríà? Ó kú ni. Kò sígbà tí mákù ò ní í kú sí. Wọ́n kàn sún ọjọ́ sẹ́yìn ni. Gbogbo nǹkan tí wọ́n dọwọ́ bò, tí wọ́n ń cover, táwọn rò páṣírí ni. Ṣẹ́ríjọ́ kan ṣoṣo báyìí ní gbogbo ẹ̀ ó máa hàn sí gbogbo aráyé, kò wá ó máa dàbí òrùn tí ò ṣe fọwọ́ bò ni. But àwọn èèyàn là ń kánjú. Bí adẹ̀ṣe ń wò yẹn, mò ń bọ̀ Ọlọ́run, kò yá lógún ọdún bí wọ́n ṣe máa ń sọ o. SAN, ó kù díẹ̀ káàtó. Wọn ò establish ìjọ́ tọmọ yẹn kú, then wọn ò probe nọ́ọ̀sì tó pé òun lòún gún lábẹ́rẹ́. Ìwọ tó ń bọ̀ látòjìdí Benin, ó wá dé, ó tún ní òráyè ńjọ́ yẹn o, wọ́n dẹ̀ sì gbé pamọ́ sílé. At the end of the day, hospital yìí náà ni wọ́n ní wọ́n gbé lọ. So during that time, kí ló ṣẹlẹ̀? Àbí nǹkan kan ṣáà máa ṣẹlẹ̀, kò kàn jẹ́ pé straight forward hold up wà, ẹ̀ẹ́dẹ̀ rí bí débẹ̀. That's why tó fi pẹ́kẹ́ tó dán hospital látàgbà tó gún lábẹ́rẹ́ tán. So kí Spending kò sọ tòótọ́. Àdúrà tí wọ́n ní kó má sọ̀rọ̀, kò sígbà tí ò ní sọ̀rọ̀ sí i, wọn ò lè máa cover àdúrà títì. So ìyẹn lọ. Then kádùrà náà kó máa tẹ́tí, kó máa gbọ́. Tó bá lọ ní girlfriend ẹ́ ní tí wọ́n ṣe fún Mohbad, òun nìyẹn máa ṣe fóun náà. Kì í ṣe pé bó ṣe rí nìyẹn. Then ká tún wá gbé sórí SAN, wọ́n ní wọ́n rí 3 minutes video.
Wọn ò mẹ́nu tiẹ̀ sọ anything nípa ẹ̀. Àbí now DNA tí gbogbo wa ti ń expect, ìyá tó bí Wùmí ló fẹnu ara ẹ̀ sọ wípé Mohbad gan mọ̀ wípé òun kọ́ lòun lọ ọmọ wọ́n ṣe ló kú òru, ó fi bo Wùmí láṣìírí ni. So ta ló ń parọ́ fúnrọ́ tí Wùmí sọ wípé Mohbad ló lọ́mọ, nígà rẹ̀ ó di husband? So kí ni kí wọ́n sọ gbogbo nǹkan tí gbogbo ayé fẹ́ gbọ́, tá a dẹ̀ ti gbọ́, tá a mọ̀ pé òótọ́, but kò sẹ́ni tó fẹ́ sọ. So nǹkan tẹ́mi rí sí nìyẹn. SAN wọ́n ṣe gbogbo orí kọ̀ọ̀kan tí à ń seek fún justice because àgbàlagbà ni wọ́n, a lẹ́tọ̀ọ́ láti máa bú wọn tàbí ká ṣépè, but tá a bá rí nǹkan tí ò tọ́ tí kò dẹ̀ yẹ kí ó jáde láti irú ọ̀dọ̀ wọn, ó yẹ ká pàkíyèsí wọn sí pé, "Daddy, nǹkan tẹ́ ẹ ṣe yìí, ẹ ro àtúbọ̀tán yín o," because ọ̀la tá à ń rí yẹn kì í Ṣọ̀la tílẹ̀ fẹ́ mọ́ Friday o.
Ó kù díẹ̀ káàtó.
Ọ̀la yẹn òun ló ń bọ̀ tí gbogbo wo ò tí mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Kí wọ́n ro àtúbọ̀tán wọn o, kí wọ́n má ṣọwọ́ kúdúrú sẹ́yìn bí àwọn ará bí o, torí tó bá dọ̀la kí wọ́n má ní àwọn ò sọ fáwọn. Ṣẹ́ mọ̀ pé Búkì kò rányàn ń ṣẹ́, ó máa la ojú abẹ́ ń kó ni. Káwọn náà rò dáadáa o. Wọ́n lẹ́bí, wọ́n lọ́mọ, wọ́n lára o. Kí wọ́n rántí òkú ọ̀run o, kò sẹ́ni tí ò ní lọ o. Ọdún ló máa jìnnà síra wọn o.
Bẹ́ẹ̀ni.
À ń bẹ̀ wọ́n ń sìn kí wọ́n ṣe iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe o. 3 minutes video, wọn ò sọ nǹkan kan pẹ̀. Ok, bí ọmọ yẹn Monday ló kú ní Tuesday, wọn ò tiẹ̀ hágì, wọ́n dẹ̀ wá gbé wípé ẹ̀ o nọ́ọ̀sì yẹn ọwọ́ ẹ̀ ta ni wọ́n wá ń fún lóje àti gbọ́n kọjá gbogbo nǹkan tí wọ́n ń ṣe o. Then bàbá tẹni kó máa lọ sọ̀rọ̀ nípa Naira Marley, ọ̀rọ̀ tí àwọn Naira Marley apáàtì ni n tó pa Mohbad gangan la fẹ́ mọ̀, bó ṣe kú, ta ló wà ń bẹ̀, àwọn tó wà nù ilé níjọ́ yẹn, kò sẹ́ni tẹ́ ẹ pè lẹ́jọ́. Àwọn tó gbókù ẹ̀ tí wọ́n announce pé Mohbad is dead, àwọn yẹn wọn ò provide ẹ̀ fún wa. Àwọn náà ní láti rojọ́. Ẹ̀yin lẹ́kígbe Mohbad is dead. Ok, báwo lẹ ṣe mọ̀ pé ó ti kú láì ṣe pé dókítà ló satisfy ẹ̀ kó kú? Kí wọ́n wá ṣàlàyé fún gbogbo àwọn yẹn. Wọ́n mẹ́ ló kò sí nǹkan kan, wọ́n mute ni. So ẹ bá wa bẹ̀ SAN kí wọ́n ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe, káwọn náà má forí gbégbé.
Ẹ ṣeun.
A máa padà bẹ̀ wọ́n náà ni.
Àwọn tó
Ẹ ṣe mọ́mì.
Ẹ ṣe.
Ọlọ́run ṣe ẹ̀yin náà tiẹ̀ kú ti bẹ̀ wọ́n, àwọn náà dẹ̀ ti gbọ́ nìyẹn, wọ́n ti gbọ́ pé ẹ ti bẹ̀ àwọn nìyẹn. Ẹ ṣe mọ́mì.
Ọlọ́run á jẹ́ kí wọ́n ṣe.
Ẹ rí i pé ìgbà tí mọ́mì wa tí wọ́n sọ̀rọ̀ lọ, wọ́n sọ ọ̀rọ̀ dáàrin kan, wọ́n ní ọ̀rọ̀ bully or no bully, wọ́n ní ẹ̀kọ́ ni àwọn ń fẹ́.
Àwọn fẹ́.
Wọ́n ní kí ló pa Mohbad, òun nìkan tí àwọn need. Ó mì pé kápẹ́ tó pa Mohbad ni àwọn èèyàn bá ń béèrè, a jẹ́ pé Naira Marley tàwọn ń pè lẹ́jọ́ àti Sam Larry, ẹjọ́ ṣé wọ́n lè win ẹ̀ láìláì? Pé ṣé wọ́n lè win DPP?
Wọ́n ò lè win ẹ̀. Wọn ò lè win.
Torí gbólóhùn kan tí wọ́n máa béèrè náà ni pé àwọn wo ló wà bẹ́ẹ̀ nígbà tó kú?
Àwọn wo ni wọ́n wà bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn eléyìí wà bẹ́ẹ̀ nígbà tó kú ni? Wọ́n á ní rárá, wọ́n ìtẹ́ wá ní ká mú wọn so mọ́lẹ̀ fún yín. Hello.
Ẹ kúrò lálàjì.
A kí ẹ tó jẹ́ alága gbogbogbò fún gbogbo ìjọ St. Botu Cathedral káàbọ̀.
Aláàjì, mo kọ èmi náà kàn jù yẹn wọlé nílẹ̀ kan.
Ah, ṣé ẹ tí ọba mú rí sọ lè máa jurú ẹ̀ wọlé?
A máa ń rí inú fíìmù náà.
Ah! Ayé kò tọ́ ha, ayé kò tọ́.
Ẹ ká gba bẹ̀rẹ̀ wọlé báyẹn.
Ah, ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo ilé o.
Gbogbo létí yín o.
Mo kí ìyá mi, grandma fin sani wa, ìyálóde, everybody. Mo dẹ̀ kí Big Lolly Mama, mo kí Queen Lolly Mama pé wọ́n ṣe wọ́n kó àgbálẹ̀ wa ní studio òkè òkè lọ́wọ́ fún
Torí ọ̀nà gbà wálẹ̀ lé ni o.
Àwọn lọ́jọ́ kẹ́ mọ̀ pé wòlíì ni mí.
Ọlọ́run máa gbé wọn lọ́wọ́ sókè.
Ẹ wò ọkàn lọ ran DJ Babs lọ́wọ́ torí DJ Babs fẹ́ máa jọ wòlíì lójú mi báyìí.
DJ Babs ò ṣe wòlíì kankan.
Ṣé mo sọ?
Ayé kò tọ́ jẹjú yín.
Ayé kò tó ń ṣe èèyàn mẹ́sàn.
Ẹ̀gbọ́n ọkà àbájọ.
Wọ́n ń ṣe èèyàn mẹ́sàn.
Wọ́n ti yọ́ lára yín padà tọ́lá yìí náà ti ní wòye sẹ́yìn mẹ́sàn láti yẹjọ́ yìí.
Ẹ Aláàjì, wòlíì máa ń ní dàda ni.
Kò ní dandan, gbogbo wòlíì mi kan ti ń ṣe, wòlíì mi ti ń dirun.
No, ẹ má sọ pé pásítọ̀ nìyí, pásítọ̀ kò ń ṣe wòlíì. Pásítọ̀ máa ń ga afro, pásítọ̀ máa ń gẹ punk.
Àmọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ọwọ́ Ọlọ́run náà ni.
Ẹ̀yin tẹ ní Jésù pé kílẹ̀ irọ́ òun lẹ̀ lè pa lóòótọ́.
Ó pè mí.
Ẹ̀kẹ́ yìí tó yín ródóródó, irọ́ ló kó bẹ́ẹ̀.
Aláàjì, mo kí yín, mo kí gbogbo ilé, everybody. Ṣe rí ìtẹ́ gbé wá rọ̀lẹ́ yìí, tábánikà ti bí ọ̀dọ̀ ní ká fi wò ó. Ṣe mọ̀ pé àwọn tó pera wọn ní judiciary Nàìjíríà, bí ẹni pé wọ́n wà nù kìkì, bí ẹni pé gbogbo wọn kákọ̀sì ni wọ́n. Ọ̀rọ̀ wọn dàbí awóráwo ni. So tí nǹkan bá dẹ̀ ti ṣẹlẹ̀ tó yẹ pé team A ti ń wò pé aláyé má yẹ kí ẹjọ́ yìí, má yẹ kí DFS ta jù, kò ṣe lérè fìwọ̀nba tó bá lè ṣe, kò gbẹnu yákẹ́ni.
Owó bá dẹ̀ ti
So tó bá ti sọ underground, òun náà kọ́ máa play along bẹ́ẹ̀ ni pé ó ń ṣiṣẹ́ ni. So àwọn ibi tó yẹ kó ti fasting up, akọ source pedal, a máa pé kí ló ń ṣẹlẹ̀, but kò lè yé wa. So àárín yẹn, ọwọ́ Ọlọ́run ló wà. Gẹ́gẹ́ bí mọ́mí wa tó pè kọjá, tó pè láìpẹ́ ìsọyé sọ kẹ́rìbọ̀ ṣáà máa rántí ọjọ́ àti sùn.
Bẹ́ẹ̀ni.
So tó ṣe kókó nìyẹn. Tó bá ṣeré wàá bá ń bẹ̀ wáyé kí àkejì náà ni kò sí nǹkan tí ó lè rí. So ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí ọ̀rọ̀ establishment tọ́jú tí Mohbad kú gangan gangan? Alájọ tá a bá ọ̀rọ̀ tí Fọláṣadé sọ nígbà tí fẹ́ẹ́ dàgbà interview ẹ̀, ibi tẹ́mi fẹ́ dìbò tó sì ń rú èmi lójú ni pé ó ní ìyá Mohbad fọ aṣọ ẹ̀jẹ̀. Now my question now is, ṣé that same Tuesday night tí wọ́n débẹ̀ yẹn ni ìyá Mohbad lọ kó aṣọ ẹ̀jẹ̀ tó fọ̀ ni, àbí níjọ́ Monday lọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ìyá Mohbad wá padà lọ lọ́jọ́ Tuesday ló ẹ̀ṣẹ̀ wá lọ fọ aṣọ ẹ̀jẹ̀ yẹn?
Wọ́n lọ fọ?
Because Fọláṣadé náà kò la ọ̀rọ̀ yẹn fún wa. Ó kàn ní nígbà táwọn débẹ̀, òun rí singlet tẹ́jẹ̀ wà ń bẹ̀. Nígbà tó máa bọ́lẹ̀, òun rí àǹtí òun tó ń fọ duvet. According to Baba Mohbad narrative, wọ́n ní àwọn jọ débẹ̀ ni.
Ok.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ yẹn ń lọ.
Ó dàbí ọ̀rọ̀ tẹ́nìkan sọ, ẹni yẹn ní ọ̀rọ̀ yìí deep, ó ló deep gan.
Lọ dìbò.
Now nǹkan kan miss láàrin ẹ̀sìn bí Baba Mohbad ní ọ̀nà tán ni o, bí Fọláṣadé ni o ló sọ àsọdùn ni o.
Bẹ́tẹ̀.
I don't know.
Ayé kò tó ta bá ní ká wo ọ̀rọ̀ yẹn, ṣé ẹ mọ̀ pé Fọláṣadé kò lè parọ́ màǹtí ẹ̀ pé ó ń fọdún fí ẹ̀jẹ̀ yìí? Ṣé ẹ̀ bá ti gbé irú rọ́bẹ̀ yẹn láǹtí ẹ̀ lórí, ó máa hard díẹ̀.
Bó ẹ jẹ́ ká tún wá wò báyìí náà, ṣé tó wáyé pé lóòótọ́ lọ́ débẹ̀ jọ Tuesday, lọ́ débẹ̀ jọ Tuesday yẹn, ṣé ìyá Mohbad àbí amọ ni? Ṣé ájò ọmọ àbí inú ọmọ tó jó yẹn, ṣé aṣọ ìjẹ́ ló yẹ kó wá lọ kó máa fọ̀?
Ṣé ẹ̀ dẹ̀ mọ̀ pé wọ́n náà fẹ́ ya fọ́tò, wọ́n lẹ́nìkan ní wọ́n gbọ́dọ̀ ya fọ́tò kankan nínú ilé yìí.
So kí ni ọ̀rọ̀ yẹn ti fẹ̀, ó gùn, but wọ́n ń kọ̀ tẹ̀ ṣọ́ọ̀tì fún wa, wọ́n
Kàkà kó sọ̀rọ̀ lọ straight.
Àbí threat wà ní ọ̀rọ̀ yìí ni, àbẹ́ ti threat gbogbo wọn ni?
Kò fẹ́ yéèyàn náà. Èkó tí mo wá wò ni pé níjọ́ Monday ni baba Mohbad àti Fọláṣadé àti Mohbad, níjọ́ Monday lọ ti lọ sí ilé yẹn tí wọ́n ti bọ̀ pọ́nmọ́ yẹn ti kú, but àwọn ò fẹ́ establish fún wa pé ọjọ́ Monday làwọn lọ. Lọ́ ṣe play Tuesday.
Náà ṣe ń dárúkọ Tuesday, Tuesday, Tuesday.
Yes, as abiamọ tòótọ́, tó bá débì kan, tó bá òkú ọmọ ẹ lẹ̀lẹ̀, kò ń ṣe aṣọ ìjẹ̀lú ẹ̀ kó lọ kó at that period tó fẹ́ fọ̀. Ìkó tí mo wò wípé ó dà ìpéjọ Monday ni ló ti lọ bẹ̀ yẹn. So ọjọ́ Tuesday Fọláṣadé wá padà lọ tó bá fọ aṣọ ẹ̀jẹ̀.
Tàbí Àbí bóyá Fọláṣadé ò lọ Monday, bóyá àsìkò tí Fọláṣadé débẹ̀ sí ti ẹ̀ nìyẹn.
Bó àkọ́tò kan tó sọ, ọba bá jọ ọjọ́ débẹ̀ ni nàá, òun náà sọ.
Ṣé pẹ̀lú Fọláṣadé?
Ọjọ́ débẹ̀ ni, yes. Ẹni tó bá gbọ́ narrative yẹn, ó nígbà táwọn gùnkè Wípé òun wọ inú room Mohbad, òun rí singlet tó sòkò mẹ́jẹ̀, wípé lòun wá fi bọ́lẹ̀, lòun rántí òun tó ń fọ duvet, lòun wò pé ẹ̀jẹ̀ ṣe wá pọ̀ tó báyìí.
Bẹ́ẹ̀ ni, ó lóun rí singlet.
Wọ́n wá ní àwọn ń fọ́ ni pé wọ́n ẹ̀jẹ̀ ṣe ń fọ́. Ṣé ẹ ti bí òun pé kí ló ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀? Ó ní yàmùrà dáadáa wọn lọ́wọ́ pé òun mi mọ̀nà ọkọ ẹ̀ lọ́wọ́ pé kó filẹ̀.
Ọmọ ni.
So establishment ọjọ́ tó kù yẹn, kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. SAN Shittu náà tó yẹ kó object ọ̀rọ̀ ẹni kóòtù pé no, kíní yìí ń rújú, ẹ establish ọjọ́ tó ọmọ yìí kú fún wa.
Bẹ́ẹ̀.
Wọn sọ̀rọ̀ lọ́bẹ̀. So something is fishy in that area. Kókó wà ní pé wọn ò fẹ́ kí anybody mọ bó ṣe ń lọ. And come to look of it, níjọ́ tí ọmọ yẹn kú, security wo ló ṣí main entrance gate fún gbogbo àwọn tó wọlé wá? Ṣebí security yẹn ṣì wà alive? Why tí wọn mention security gate estate yẹn? Because according to narrative Baba Mohbad, ó nígbà táwọn débẹ̀, àwọn bá close to 100+ èèyàn ń bẹ̀. Now, tá wọn ló ń pè wọ́n? Time wo ni oníkálukú mọ̀ pé Mohbad yẹn ti kú? Ta ló ń play score yẹn? In what state ló fi ń play score yẹn pé ọmọ yẹn ti ṣaláìsí tí ló fi pọ̀ tó bá yẹn? Àbí ṣé wọ́n pàṣẹ program ẹ̀ pé ọmọ yìí máa kú o, gbogbo yẹn máa bọ̀ o? Ṣùgbọ́n nìkan náà máa play score tí àdúgbò èrò bẹ́ẹ̀ tó fi pọ̀. So ọmọ kíní yìí, ó yẹ kí àwọn SAN, ó yẹ kó àwọn legal team yẹn, gbogbo tó yẹ kó ti channel energy wọn sí rè. Àwọn tá a lọ tẹ́kí àgbẹ̀dẹ gan, àgbẹ̀dẹ la kọ́, àmọ́ gbogbo kíní ìjú nǹkan táwọn pípọ̀ yìí ṣe lọ náà. So ọ̀rọ̀ yẹn kọjá gbogbo nǹkan tá à ń rí, Aláàjì, ó deep gan. Bí mo ṣe máa ń sọ pé ṣe lọ́rọ̀ yìí, tá a bá fa gbùrù, ṣe lọ́rọ̀ bullying tá à ń sọ yìí náà, àìkànfẹ̀lẹ̀ kébò sí wọn ni o. Tí wọ́n bá fẹ̀lẹ̀ kébò sí, ó ṣe é jó sí o. Ṣe rí ọ̀rọ̀ bullying, tó bá yẹ kó bá gba right channel láti file case ọ̀rọ̀ bullying yìí, bullying yìí lè tún padà lọ lọ́mọ kankan lẹ́sẹ̀ táwọn bíbí máa fi mọ̀ ń pa kú ọmọ yẹn o. Because tí ó bá sí, ẹ mọ̀ kí Wùmí sọ pé àwọn god kíní kan, god industry, àbí ọ̀lọ́yẹ sọ pé wọ́n ní kóun máa sọ̀rọ̀. Who are the god industry? Àbí kí ló bá lọ sí put ọ̀rọ̀ yẹn gbà? I don't know. Àmì àwọn alágbára inú music industry, wọ́n ní pé kóun máa sọ̀rọ̀. Who are those people tí wọ́n lágbára, tí wọ́n lè kàn nínú music industry tó ní kó má sọ̀rọ̀? Why tó fi ní pé kó má sọ̀rọ̀?
Bẹ̀tẹ̀ tó bá tẹ̀ tó bá jẹ́ àwọn náà tiẹ̀ ní kó má sọ̀rọ̀, ìgbà tí òṣùpá àwọn náà wá pa Mohbad inú ilé yẹn gangan, ikú tó pa nínú ẹ̀ lásà ń béèrè.
Là ń béèrè.
Ọ̀gájì, tá a bá fa gbùrùgbùrù lè padà fa gbó o. Ṣé ní sọ fún wa now, ẹ ká tún fi ibà ẹ wò nọ́ọ̀sì wọ́n ní tó ń jẹ́ fi ìṣara yẹn. Ṣé ẹ̀yin ò rí nínú pé nọ́ọ̀sì yẹn wọ́n kàn pay ẹ̀ kó wá play role fún wa?
Role sí nínú ẹ̀.
Torí gbogbo àsìkò tó mention kò tálí pẹ̀lú àsìkò tí Mohbad kú.
Kò tálí rárá. Now, there is one nurse ní òru ọjọ́ tí ọmọ yẹn kú. There is one nurse inside that house, but nọ́ọ̀sì tí àwọn sọ pé wọ́n wá yẹn, afterwards nìyẹn dé. Nọ́ọ̀sì kan ló administer oògùn táwọn mẹ́ta yẹn jáde lọ rà. Nọ́ọ̀sì ló administer oògùn yẹn. Ordinary layman ò lè lọ pé èèyàn bleed profusely, kẹ wá ní ẹ fẹ́ mú oògùn lórí tẹ fẹ́ lọ rà. No, nọ́ọ̀sì kan ló máa prescribe oògùn yẹn fún wọn. Who is that nurse lóru Sunday mọ́jú Monday yẹn? Ta ni nọ́ọ̀sì yẹn? So wọ́n fi pè é sára fi cover up fún ẹnìkan tí wọ́n fẹ́ kí orúkọ ẹ̀ jí jáde ni. So gbogbo kíní yẹn, ó hàn sí ìyá Mohbad, ó hàn sí Àdúrà, and later on ó padà hàn sí bàbá Mohbad, but gbogbo wọn ń ṣẹ́nu po, wọn ò fẹ́ sọ̀rọ̀.
Ojú wo lẹ fi wo bí àwọn bloggers bó ṣe ń bú SAN Shittu àti bó ṣe ti bú àwọn lọ́ọ̀yà kan tẹ́lẹ̀?
Ẹ ti mọ̀ pé ṣe rí on social media, lórí internet, ṣe rí àwọn blogger yẹn, the way tí wọ́n lè fi gbà express ara wọn, òun ló ṣe ń ṣe yẹn. You cannot correct them, ẹ lè advice wọn. So way tí wọ́n ní, ṣé mọ̀ pé orí ọ̀dọ̀ wa ṣe ọ̀kẹ́ rédíò ni, ó ní bí àwa ṣe lè gbọ́rọ̀ kalẹ̀ bọ́ àwọn wọn á tọwọ́ bọ òkú lójú, àti nǹkan tó sọ relevant o àti kò relevant o, wọ́n á gbé jáde anyhow ni. So bí mi ṣe rí ọ̀rọ̀ àárín yẹn nìyẹn. Yeah. So ẹ kí fọ́ọ̀lù mi láyè kí wọ́n pè wọlé.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan sir.
Ẹ ṣeun,
Ẹ ṣe gan, ayé kò tán.
Ó dẹ̀ máa ń wù mí tí n bá rí call Ọ̀túnba, ó máa ń já mi láyà tó máa ń wù mí kán má ṣe kò ní dáa fún un, yóò sọrí burúkú ní ìfẹ́ kan sọmọ́. Ẹ káàbọ̀ sórí ètò.
Ọ̀túnba.
Àwa nìyẹn o.
Yányán tù.
A kò.
Yányán tù.
Ẹ wo, àti bánu kò lè dáa fún tàbí yóò sorí burúkú, ẹjẹ́ ayọ́ kúrò.
Ẹ kò, mi ò sọ pé kò ní da fún anybody now.
Ọ̀rọ̀ máa padà débẹ̀ sí i tẹ́mọ̀ lẹ́sìn ẹ̀ẹ́dẹ̀ sí pé.
Mi ò sọ pé alájẹ ẹ lè rí mi kí n máa sọ pé kò ní da fún yàn o.
Ẹ máa sọ bẹ́ẹ̀.
Ẹ pé ni mo sọ.
Ọmọ olórí burúkú yẹn.
Ọmọ olórí burúkú yẹn kò dẹ̀ lè dáa fún màá yẹn.
Mo ti sọ fún bàbá Mohbad rí. Mo ti ní kò ní da fún bàbá Mohbad rí. Mo ti sọ fún bàbá ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé bàbá yẹn, ìgbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wùwà wèrè, ìgbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wùwà Wọ́n ìsìn ìwà ẹ ti mọ́ mi lára.
Àwa fẹ́ yẹn náà ni.
Ìgbà tí kò tí ì mọ́ mi lára ni ó ká mi lára bẹ́ẹ̀ yẹn, bọ̀ nísìnyí ó ti mọ́ mi lára. Ẹ ṣe tẹ̀yẹ tẹ̀ láti guide wa.
Ẹ torí mo rí pé ń ta yín bó ṣe ń ta yín lára lè ṣe ń gbé lẹ ṣe ń jùlẹ̀.
Yẹ kò wọ èmi náà bẹ́ẹ̀. Ẹ rí pé tí mo bá máa bẹ̀rẹ̀, mo máa ń bẹ̀rẹ̀ normal normal báyìí náà. Ẹ rí tí mo yẹ bẹ̀rẹ̀ yìí.
Ẹgbẹ́ wa fi kick start wọn lọ́wọ́.
Mo máa ń bẹ̀rẹ̀ normal normal báyìí ni. Ẹ kọ́ pé, but èèyàn tó bá ní sùúrù sí ọ̀rọ̀ mi, wọ́n á rí i pé kò ń ṣe, I'm not just trying to be lousy or kí n kò máa sọ̀rọ̀ séèyàn bẹ́ẹ̀, because I'm not that kind of a person in the real sense. But tó bá tọ́rọ̀ bá ti Alájì wàhálà tààlà ìṣẹ̀bẹ́ mi ni mo sọ pé wọn ò lè pè mí sí politics kí wọ́n á ṣe ṣèbówó nìyẹn. Ó kàn jẹ́ pé èmi ní value ni, èmi ní value ní life mi. Mi ò ń mo I thank God, ó ti yẹ yín, mo dúpẹ́ lọ́wọ́ Allah for my life. Nǹkan gbogbo nǹkan tó, and I'm not, kò ń ṣe pé mo lówó bẹ́ẹ̀ yẹn náà, but aṣáà dúpẹ́ pé aṣáà ń jẹun. Àwọn gbogbo àwọn èèyàn, òkè Buhari ló kù yẹn ń sìn wọ́n sí bàbá yẹn pẹ̀lú nǹkan kan, pẹ̀lú gbogbo nǹkan tó ní náà.
Bẹ́ẹ̀ni.
So basis life tọ̀mí tọ̀dọ̀ tèmi kò yàtọ̀ sí táwọn èèyàn ṣe máa ń reason nǹkan ni. But ẹ ṣe tẹ̀yìn try láti máa kó wa níjànú yẹn, that's very good. DJ Babjé, mo kí yín o, mo kí Alhaji, mo tún kí yín again.
Bàbá.
Mo kí gbogbo lé o, mo kí gbogbo family member, mo kí everybody. Mi ò mo busy gan lé ní, so mo join. That's why tí mi ò ṣe really participate in the first program, and on this second one I'm joining. Mo ń lọ, mo ń join, mo ń lọ. But mo gbọ́ question tẹ́ béèrè lọ́wọ́ ẹlẹ́gbọ̀n àgbà ń sìn, Mr. Ayikoto, about what the bloggers are saying nípa Sanshitu. Alhaji kẹrí, mo jẹ́ èèyàn kan ní life mi yìí, èèyàn ò bá lórúkọ. President America yìí is Donald Trump. Ṣe àwọn èèyàn tó tóbi tó tóbi ní life ni mò ń sọ yẹn o, Donald Trump, Elon Musk. Ṣe gbogbo àwọn èèyàn yẹn, I see everybody ní life yìí, everybody pátápátá, I see them as one person. O ò lè jẹ́ Donald Trump, kò o ò lè lórí méjì, o ò lórí méjì, o kò ń ṣe pé ẹsẹ̀ mẹ́rin ni wọ́n ní, kò ń ṣe pé gbogbo ẹ̀ kò ju pé kò ní bóyá kò mọ̀wé jù mí lọ, àbí kò lówó jù mí lọ, àbí kò ní power kan jù mí lọ. Kò ju gbogbo yẹn náà lọ. But at the end of the day, gbogbo àjọ ń sọ, àjọ ń jí ni, gbogbo àjọ nídìí ká jọ jẹun ni. The basic things of life, we are all equal. Ṣé rí gbogbo àwọn tẹ́ ẹ̀ ń sọ yẹn, èmi náà máa sọ̀rọ̀ sí wọn, mi ò ṣe ní sọ̀rọ̀ sí wọn. Ó ẹ wo ìgbà tí kí ló pọ̀ kọ bàbá man yìí, ṣé rí gbogbo life yìí, kò sí kéèyàn kan wà ṣé wà pẹ̀lú mi?
Àgbọ̀yìn.
Kò sí.
Àgbọ̀yìn dáadáa.
Kò séèyàn títí tí ò sí ńlẹ̀. That's why tàbí jẹ́yàn, kò séèyàn títí tí ò sí ńlẹ̀ o. Kí gbogbo wa máa ṣe dáadáa ni. Time tá a bá dẹ̀ ti fall short láti máa ṣe dáadáa, the best of people ní àwọn èèyàn tó máa, 'cause we are not perfect, so it's okay for us to make a mistake, but ká máa kọ́ lèèyàn wípé sí mistake, kéèyàn dẹ̀ máa fall back. Nǹkan tó ń pè léèyàn gangan nìyẹn náà. Ṣé irú kí n fi bàbá Mohbad ṣe example máa sìn, ṣé wà ní ìwà tí ò ní làákàyè tí bàbá Mohbad wù yẹn? Èèyàn nǹkan gidi lèèyàn máa fi, èèyàn gidi, nǹkan gidi lèèyàn máa fi ń proud. Kò agídí, agídí ò sí lára nǹkan téèyàn fi ń proud life yìí. Agídí òfò, agídí òṣì, agídí tó máa ń mú tẹ̀ báyàn. Èrò wa la agídí òṣì. Kàkà kó correct ẹ, kó dẹ̀ calm down, àwọn èèyàn wá tún respect ẹ.
Nínú pé kéèyàn kọ́ báyàn kọ́ correct èèyàn, kéèyàn tún gbọ́ correction, àwọn èèyàn tún máa ń respect èèyàn pẹ̀lú kíní yẹn gan sef. Àwọn tẹ̀ ń sọ gbogbo àwọn Sanṣito àti máàní kí wọ́n pọ̀ orúkọ máàní, mo ti gbàgbé máàní, daddy force tó ń kọrin yìí, bàbá máà yẹn náà, ìgbà tí máà yẹn náà lọ tọ́ lọ kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ sí ní bá Wùnmí ṣiṣẹ́. No matter what name you have in this life, always continue to be maintaining your name. Èèyàn ò fẹ́ lórúkọ kó wá. Ìgbà tí mò ń gbọ́ Sanshitu, Sanshitu, Sanshitu náà, ok, Sanshitu wèrè wo ni? Kí ni Sanshitu òṣì, Sanshitu wèrè? Ẹ wò tẹ́mi ṣe mọ nǹkan tán mi sọ lèmi ṣe ń sọ yìí, because why? Integrity ló matter jù ní life yìí. Àtìgbà tí Sanshitu, èmi kàn ń gbọ́ wọn sọ pé this man is very good, this man is san, this man is ṣe kíní kan. Tọ́ba wọn ṣáà gbọ́dọ̀ máa pèèyàn ní kíní kan kó má lè gbọ́mọjó, àbí báwo lọ́yìn máa ń sọ. Ìgbà tá a wá ti ní gbogbo kíní yẹn, kí ni ẹ rí tí màá yẹn ti achieve fún bàbá Mohbad látijọ́ tó ti ń kóra wọn kiri, látijọ́ tó ti ń ṣọ́fẹ̀ẹ́ ló ń ṣiṣẹ́ ni? Let's call a spade a spade now. Ẹ̀ ń kóra yín kiri, ẹ lọ ń kó àwọn Naira Marley náà, ẹ lọ ń sọ fún ilé ẹjọ́ pé ẹ kí ló dé tí wọ́n fi ẹ̀ ń rìnrìn òṣì kiri. Ẹ wá ní káwọn, I mean, I don't know nǹkan tèmi rí lèmi sọ o. Àwọn èèyàn ṣe ní sọ̀rọ̀ sí wọn. Mrs lọ sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ lánàá. Ẹ ojú wọn fọ́ ni, ojú wọn fọ́ gbogbo àwọn tí gbogbo case tó jẹ kọ́ lọ ràgàbò hospital tí doctor tó sọ wípé they brought Mohbad in dead, tó ní òun ní fídíò bọ́n ṣe gbé Mohbad wá, kí ló ṣe sí yẹn? Etí wọn di ní kí ni wọ́n ti ṣe? You this son, use your name. Ṣẹ́rí ẹ̀yin ọkọ̀ kì í lórúkọ for nothing. Lájì tẹ́ bá pè, tí bá wá sí Ghana nsìn, tí bá ní mo fẹ́ ṣe nǹkan, mo lè kọ́kọ́ pè yín náà pé, "Alájì, ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe nǹkan báyìí sí bíbáyìí." Ẹ máa lo connection yín, ẹ máa lo nǹkan tẹ́ mọ̀ níbi bẹ̀yẹn pé à Ọ̀túnba lélẹ̀, ok, Ọ̀túnba, báyìí ní kẹyẹ ṣe o, báyìí ní kẹyẹ ṣe. Very simple. Èèyàn máa ń lo nǹkan ẹ̀ síbi tó dání náà. Ok, kí ni wo, Alájì, ẹ jọ̀ọ́, kí ni achievement ti Sanshitu yẹn àti gbogbo àwọn lọ́ọ̀yà tó ń bá bàbá, kí ni wọ́n ti achieve láti jọjọ yìí? Tí ó bá ń ṣòṣì, ẹ sọ fún mi, tí ó bá ń ṣe nonsense, kí ni wọ́n ti achieve? Ẹ wò nǹkan tí Very Dark Man ti ṣe. Look at what Very, Very Dark Man have done. Look at what Yomi Fabiyi, look at what he has put together. Ẹ wo conference tó ṣe, conference tí Yomi ṣe yẹn, tó ṣe tí ó tó pe àdúrà tó. What is it not obvious from that conference wípé ìyá Mohbad o, èèyàn fò ní? Is it not obvious nínú conference yẹn wípé that woman is, òun ni mo ṣe sọ lánàá pé ẹ̀kọ́ ti fojú wọn mú wọn sí pé even kí àbúrò ìyá Mohbad ti sọ, is it not obvious that that woman is trying all her possible best wípé kí ọmọ èpè yẹn kó má sọ̀rọ̀? Who let us see that thing? Yomi Fabiyi. Wọ́n tó ṣe kínní and it was televised. Very Dark Man ṣe títí ẹ̀, ó ń ṣe kínní. Ẹ jọ, kí ni a ti achieve lọ́dọ̀ àwọn lọ́ọ̀yà yìí? If you cannot, Aláàjì, ṣẹ́yìn tí mo ṣe dá jókòó mi sí ibi tí mo wà yìí, tí wọ́n pẹ́ anybody ò mọ̀ mí, mo kàn dá jókòó mi ni. Wà láìtàláì, ó pè mí bẹ́ẹ̀, ó pè mí bẹ́ẹ̀. Ṣé orúkọ rí ó sànà, ó pè mí bẹ́ẹ̀ ju kọ́ máa mọ̀ mí. Tẹ bá rí mi níta, ipe rí mi pẹ̀lú èèyàn, you are seeing me in a cause. Kí ni yẹn gbọ́dọ̀ ní purpose, ó gbọ́dọ̀ ní purpose. Wọ́n gbọ́dọ̀ rí mi pé mò ń jà fún nǹkan tó dáa. Wọ́n gbọ́dọ̀ rí what I'm fighting for. Okay, if you don't have something, okay, don't you have your voice? Nínú ẹnu wa tá à ń sọ̀rọ̀ yàgbára wà ń bẹ̀ now. Don't you have your voice? Ẹ dẹ̀ lọ sí school, ẹ lọ kàwé, ẹ gba degree, ẹ gba gbogbo, ẹ gba SAN yìí náà, kí la bá bọ̀ ń bẹ̀? It's just nonsense. Lójú tèmi ni, I don't know if I'm right or if I'm wrong. It's just what I see. Mi ò mọ the only gbogbo program question kan tí mo gbọ́ tẹ̀sán yẹn, and this is, and I've always been saying this. There was a time tẹ́ bá rántí, Yèyọ́kì náà sọ kínní yẹn ńgbà yẹn ńgbà tán, people say they have believe in this Sanshitu, ewé ká máa wò ó máa gbé nǹkan jáde. I never believe nothing.
Èmi ò ń ṣèyàn tó máa ń believe èèyàn from nonsense o. Mi ò ń believe anybody from nonsense o. Ìwà tó ní kálukú bá wù ni màá fi believe ẹ o. Èmi ò kàn ń believe èèyàn from ẹjọ́ o. I want to wait and see. Ìgbà tí mo dẹ̀ ti wait tí mo see nonsense náà ni mo rí. Aláàjì, ìbẹ̀ ṣe wà yìí, mo ti rí yín ni o. Èmi ò kàn ń tẹ̀lé yàn lásán o. Mo ti rí yín dáadáa over the time. Mo ti rí yín wípé you are someone that is straight, you are someone that is cool, you are someone that is stable on a good cause. Lèmi ṣe wà, èmi ò kàn ń tẹ̀lé yàn o. Ẹ ok, kí ni àwọn eléyìí? Ẹ wọ, ẹ jẹ́ kí let me let someone else contribute again.
Ẹ ṣe, Ọ̀túnba.
Kú iṣẹ́.
Ẹ ṣe, Ọ̀túnba.
That's my own little contribution.
Ó tiẹ̀ kọjá little, eléyìí kọjá little, ó kọjá little.
A dẹ̀ máa rí justice for Mohbad, inshallah.
Àmín.
Thank you very much.
Àmín.
Ẹ ṣé gan.
Àmín.
Ọlọ́run á kú ṣàánú wa.
Tó, ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ ni o.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ni. Kódà ọ̀rọ̀ tó jẹ́ yẹn gan-an, ọ̀rọ̀ ńlá gan tó ní pàápàá.
Ọ̀rọ̀ ńlá ni o.
Tá a bá ní ọ̀rọ̀ ni,